Pé àwọn tàbá rò gbogbo tó ṣẹlẹ̀ ńgbà primary APC initially kan tó ṣe, wọ́n ti kọ́kọ́ ṣe ti even wọ́n yẹ kọ́kọ́ ṣe kí àwọn PDP tó ṣe tiwọn and àwọn other party. So tàbá rántí ọjọ́ gan tó yẹ kó pà tó kó bí ọjọ́ 2 tó yẹ kán ṣe, wọ́n ní pé bàbá travel, that's president.
Ìyẹn Buhari.
Ó travel. So based on that, APC wa gbé release jáde pé, ah, torí pé bàbá ò sí ilé o, àwọn tẹ and he is the father of the party.
Pé wọ́n postpone ẹ̀.
Wọ́n postpone ẹ̀.
Ok, òótọ́ ni, nígbà yìí mo rántí.
Buhari dúró. So àwọn abílẹ̀ pé because gbogbo party ló máa ní strategist wọn, bóyá wọ́n fẹ́ kí wọ́n kọ́ rí àwọn ẹni tí ó máa tí àwọn PDP máa gbé tó jẹ́ pé ẹgbẹ́ alátakò tó jọ tó múná.
Bó ṣe ní weight tó.
Ẹ̀hẹ́n, kan wẹ̀ tó máa gbé bàtọ́ wá rí pé tó dẹ̀ ti wá rí pé Ló gbé náà gbé.
Àtìkù náà gbé.
Buhari, wọ́n ní Buhari wá pe ìpàdé pé, ẹja ṣe ìpàdé o, pé ṣé ẹ mọ̀ pé Àtìkù ń ṣọmọdé nínú Nínú ọ̀rọ̀ yìí.
politics.
Kì í ṣe Àtìkù tó yẹ pé òun àtàbíọ́lá jọjọ kò dìbò, wọ́n jọjọ díje. So kì í ṣe pé kì í ṣọmọdé. Àti pé ó tún wá sọ, bàbá dẹ̀ sọ many many things fún ọ pọ́n pé ṣé wọ́n mọ̀ pé pẹ̀lú gan tó yẹ pé ilẹ̀ Haúsá, ameye state tó wà nílẹ̀ Haúsá tó bá dé election Nàìjíríà. Pé so òun nǹkan tó ń rò ní pé bí bá ti ṣe máa dá dúró tó máa continue after òun, because tá a bá rántí pé APC ń ṣe party ké tó yẹ pé bí a oríṣi ẹgbẹ́ ló pọ̀ ló parapọ̀ tó wá di APC, kì í ṣe pé
Kò ń ṣẹgbẹ́ èèyàn kan.
Kì í ṣe ẹgbẹ́ èèyàn kan. So bàbá dẹ̀ fọ̀rọ̀ pé
Àwọn èèyàn kan dẹ̀ ní Tinubu ló dálẹ̀.
Ẹ taba òun ní ọ̀rọ̀ èmi ló kàn ṣe jáde ó pé òun èmi ló kàn so bàbá dẹ̀ jáde pé gbà tó ti gbé yàn látọ̀dọ̀ tiwa nílẹ̀ Haúsá lọ́hùn pé ẹ ṣe jẹ́ ká consider nǹkan báyìí because ẹ mọ iye ìbò tó wà nílẹ̀ Haúsá. Ẹ tẹ́ bá dẹ̀ pé àwọn kìíní wọn máa count tó bá dìgbà campaign, tẹ́ bá dẹ̀ lọ nígbà tí Àtíkù ń campaign náà, ó sọ nígbà tó wà ní Kánò pé ẹ jẹ́ ká Haúsá dìbò fún Haúsá, kí Ìgbò dìbò fún Ìgbò, So tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀?
kí Yorùbá dìbò fún Yorùbá. Ọmọ pé kíní ẹ ò lè pè tiwa náà.
Báwo ló fẹ́ rí bó ṣe kò lè possible. So gbogbo àwọn kan tí bàbá pè tó sọ pé tó ṣe gbẹ̀ngbà yẹn, ó dẹ̀ mú tàdí ẹ̀ pé kán gbé Láwàn. Láwàn ni bàbá sọ fún wọn pé kán gbé, pé Láwàn lélẹ̀ ọ̀dọ̀ wọn tí gbé wọn tí ṣèjọba rí ń bẹ̀ ní south ẹ geopolitical zone tó ti wá, pé so òun suggest.
Ìyẹn Buhari.
Buhari sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn bọ̀ torí bí àwọn kan tó ti àwọn méjì tí bẹ́ẹ̀ aṣíwájú ti lọ ṣe pẹ̀lú àwọn Àwọn kan tẹ́lẹ̀ tó jẹ́ àwọn gómìnà tẹ́lẹ̀, àwọn wá pé láíláí.
àwọn kan. Àwọn gómìnà support Tinubu.
Wọ́n wá support pé Tinubu làwọn dúró fún pé kọjá kan lọ sórí Pé papa lè ṣe primary election.
primary. Ah, náà fi lọ primary ńgbà yẹn.
Wọ́n lè ṣe primary.
Ọ̀ṣínbàjò náà dẹ́ kúkú wà ń bẹ̀.
Gbogbo wọn wà ń bẹ̀. Òṣùbà àti Làwọn gan wà ń bẹ̀ fún ara rẹ̀.
Làwọn náà wà ń bẹ̀.
Làwọn àti lùsì sí kò rí kò tẹ̀ tó wá rí kò tẹ̀ rí àti Senate àti kíní, kò rí kankan ṣe mọ́, gbogbo ẹ̀ ló ti bọ́ lọ́wọ́ ẹ̀.
àti Senate,
So ẹ̀tanú pọ̀ ńlẹ̀ tó jẹ́ pé everybody kan so so tá a bá wo gbogbo ẹ̀, a rí pé efi oríṣiríṣi ló ń rú tó yẹ pé tá a bá wo pé tá a bá tún even like àsàtàná ní Rivers State, àwọn APC níbẹ̀, wọ́n sọ pé wọ́n ní candidate tó governor APC ní Rivers, kò síbi tó ti gbé picture Tinubu sẹ́gbẹ̀ẹ́ ara ẹ̀ o, tara ẹ̀ nìkan ló ń gbé kiri, kò dẹ̀ campaign, kò sọ pé bíyà, because normally governor state ó máa bá campaign for presidential candidate party. So gbogbo àwọn nǹkan tó
Ìyẹn pé nípínlẹ̀ Rivers ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀.
Kò tiẹ̀ sọ pé governorship candidate kò campaign fún aṣáájú, ara ẹ̀ ló ń campaign fún. Tẹ́ bá dẹ̀ rántí pé Amaechi ló tẹ̀lé nígbà tó ṣe primary election.
Amaechi ló tẹ̀lé Tinubu.
Olóògbé ló tẹ̀lé Tinubu. Àdẹ̀ ti throughout campaign ṣe àti Amaechi níbi kankan kó bá.
Àti ìrẹ́ Amaechi ò tí ì sọ̀rọ̀. Then Ẹ má ní Èkìtì yìí, Fáyẹmí, àmọ́ bí ó wọlé sí àbá àrínú campaign Tinubu.
máa tiẹ̀ bá wọn lọ bẹ̀ kó yọjú. Lóyìí tá a rí pé last week Fáyẹmí lọ sí Wọ́n lọ kí Wike.
Fáyẹmí àti Ọbásanjọ́. Wọ́n lọ kí Wike.
Àdẹ̀mọ́ bí tó Ọbásanjọ́ fì sí, Ọbásanjọ́ ti sọ pé Òbí ni kò sí.
Labour. Òbí bọ́n adẹ̀wárí Fáyẹmí lẹ́yìn Ọbásanjọ́ tá lọ kí Wike.
Wọ́n jọ lọ Wike dẹ̀ sọ pé ó máa sọ fún wa pé àṣà èyí ni first, Wike sọ pé January 2023 ló máa sọ àwọn G5.
ibi tó máa fi sí.
So G5 báyìí.
Ṣé o ti wá sọ?
Kò sọ ọ̀rọ̀ kan, so èdè ìndẹ̀ ní first, so àmọ́.
Now barrister, ẹ wá jẹ́ àtẹnu ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, báwo ló ṣe rí báyìí náà? Ẹni pé gbogbo ẹ̀ wọ́n á ṣá da gbogbo ẹ̀rú àti ẹ̀ ní mọ ibi tán ń lọ àti ẹ̀ ní mọ pé kaba iná lè ṣe.
Yóò, ẹ ẹ àti ó ní kọ̀ọ̀kan tá a ti máa ń sọ tipẹ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà, wàláì tàláì, kò sí ẹni tí wọ́n lè gbé sí Nàìjíríà kó tún náà kó Kò sí ẹni tí wọ́n lè gbé wá kó tó bá yẹ pé constitution tá a sì ní la ṣe máa lò, Nàìjíríà kò lè da láéláé.
Ẹ bá ń súnmọ́ microphone yẹn. Ṣé ẹ mọ̀ pé amòfin lẹ́yìn?
Constitution tó wà ń bẹ̀ yìí.
Pé constitution àgbẹ̀dá yẹn 1999 constitution.
Kò sí òfo. Òfo náà pè ní òfòrìfo.
Lóòótọ́.
Òfòrìfo ọjọ́ kejì ọjà ó ní.
Constitution forifo. Yeah, but constitution láti 1999 tó yẹ pé constitution tó yẹ pé àwọn just like be few people náà kàn kóra wọn together torí pé kó ṣàlè gbéjọba alẹ̀, torí pressure was there láti international community pé àfẹ́ ológun mọ́, pé kó gbéjọba fún àwọn àgbà alágbádá. Wọ́n kàn ṣe wọ́n ṣe kóra wọn.
Ìyẹn bíi mélòó kan náà kàn.
No, ẹ rí pé every time wọ́n kàn ṣe wọ́n ṣe a lot of alteration gbogbo ẹ̀, but tẹ́ bá wo constitution kó tó tẹ́ bá lọ wo iye nǹkan tó yẹ pé wọ́n ní federal government ló lágbára lórí ẹ̀. Àyíkọ́ pé irú ìlú wo náà, irú kí náà pé federalism Nigeria ò gbogbo náà tó jẹ́ federal system. Nigeria ní nílùú America, president ló lágbára láti yọ governor.
President ò lágbára láti yọ governor.
Kò ní bọ̀ ní Nàìjíríà ó ṣe ó ń ṣe ó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ní kì í ṣe pé ó ń ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ dáadáa. President ọ̀pọ̀ òun declare pé òun yọ governor, òun declare say emergency, kí òun lé governor kúrò, governor tẹ pé ṣe náà dìbò yàn wàá kó. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, many many things, issue of power. Lagos state ò lè dìtà, kò lè dìde kó sọ pé òun fẹ́ ṣe, òun fẹ́ máa generate iná fúnra wọn. So omi pé tí wọ́n bá ti paná l'Àbújá tán, paná l'Àbújá, wọ́n gbọ́dọ̀ paná l'Ékòó ni.
Ó parí nìyẹn.
Because iná èèyàn kan ló wà ń ṣáàjì gbogbo iná Nàìjíríà. Wọ́n ní under the federal, ó wà we have three lists. We have the exclusive list. List yẹn ni pé àwọn nǹkan tó yẹ pé ó wà lọ́ndà ìjọba àpapọ̀. Òun ni exclusive. Àwọn ìyẹn state ò lágbára lé lórí. Èyí tí state ò lágbára lórí, wọ́n pè yẹn ní concurrent list. Ìyẹn mí pé federal government tuntun lágbára lé ìyẹn àti state.
Ìyẹn lórí.
Wọ́n á tún jọ máa, wọ́n àti state Wọ́n á tún máa pín agbára yẹn.
Wọ́n á tún jọ máa pín yẹn.
Ìyẹn wá pọ̀ pé ìkan wá wà ní tó ń pè ní residual list. Ìyẹn ló wá wà fáwọn, ìyẹn ló wá wà fáwọn local government tí ò tẹ̀ ṣe kò fẹ́ kò exist.
Lẹ́lẹ́kẹta. Tí ò
Kò sí ọ̀n tó jẹ́ fẹ́. Nigerian local government system is destroyed. Kò sí ọ̀n tó ń jẹ́ local government ní Nigeria because God state ọwọ́ tó bá wu state, ṣe bá ti rí gbọ́ Nàìjíríà rí tí ní Èkìtì tí state ní lọ́ndà Fáyẹmí tí sábà local government tó gbàtọ́ ní tó ní wàhálà pẹ̀lú governor tó pariwo síta pé nínú 40 million tó ń sign, pé 1 million ló ń ná fún un ẹ̀. Ẹ nínú odidi 40 million, ẹ wọ́n máa sign 40 million, kì í ṣe kankan tó wó jẹ́ gan nìyẹn o. So ẹ tó wá.
Ó máa sign 40 million.
1 million ló máa rí nínú ẹ̀. Apart from that one, ṣebí ìyẹn tiẹ̀ ṣì dá.
Ìyẹn tó dáa.
Nǹkan tó ó ní nǹkan tó wá ń dùn èmi tí mo sọ pé nǹkan tó Nàìjíríà ọ̀n tí tá a bá bẹ̀rẹ̀ sí sọ pé tá a bá understand pé constitution tá a gbé òun náà yín pariwo ọ̀n understand nǹkan tó sọ pé restructuring, àwọn ò mọ ọ̀ understand wàhálà tó wà ní Nàìjíríà. Wàhálà tó wà ní Nàìjíríà tó yẹ kọ̀rọ̀ restructuring máa ṣẹlẹ̀, kọ̀rọ̀ ẹ̀ káwọn èèyàn máa agitate, tó wà pé agitation, ṣé tẹ bá wọ̀rọ̀ agitation, kì í ṣe pé Yorùbá nìkan ló ní agitation.
Bẹ́ẹ̀ni, Àwọn ilẹ̀ Ìgbò.
ó wà nílẹ̀ Ìgbò. Ìbò ilẹ̀ Haúsá, àwọn kan gan ní agitation. Wà nílẹ̀ Haúsá náà.
Àwọn kan sọ bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá náà.
Kí ló ń fa agitation? Nígbà tó yẹ pé tẹ bá wo ayé àwọn ayé ìgbà táwọn bàbá wa lọ́wọ́ tó ń wà níjọba, ẹ rí bí ṣe bẹ́ẹ̀ rí bí bàbá free education, tó bá wù ẹ́, tó bá pé ẹ̀yin tó yẹ pé oko lẹ fẹ́ máa lọ ní region tí yín.
Ẹ máa lọ sóko.
Ẹ máa lọ sóko. Tó bá yẹ pé ilé ìwé lẹ́yìn fìpé kẹ́ máa lọ ká ẹ rán àwọn èèyàn.
Ẹ máa kàwé yín lọ.
Kàwé yín lọ. Bọ́ ẹ wá lè sọ pé torí pé federal kìíní ẹ wá de ogun apọ̀ pé the same way of life. Nigeria is not a Nigeria. For us, we always say something about Nigeria. We need to consider so many things. Nigeria, we don't have one language. We are different people who has been brought together. But òyìnbó fagbára kó wa pọ̀.
Òyìnbó ló fagbára kó wa pọ̀.
But because and Nigeria was united for administrative convenience, for administration. It's not because they love us as a people, but because they wanted for them to have a way of ruling us. That was why.
Nígbà tí ẹ̀kan fi hàn make business lásán ni.
Yes, òun náà ṣe ní Nàìjíríà náà ṣe kan náà ṣe tí lọ lùkà àná tó ń ṣe plan láti kó wa tó unite wa. Wọ́n ní ìgbà yẹn báyọ̀ náà yẹ ṣe, wọ́n ní we have the Northern Protectorate and the Southern Protectorate. Even òyìnbó wọ́n ṣe ìwé tẹ̀ pé wọ́n fún wa ní, wọ́n ṣe òpin there is a description Láàrin wọn, and that was how the thing was done.
Láàrin wọn.
So until we have a constitution, a unity constitution, that this constitution is a fraudulent constitution, Ìjìbìtì constitution, jìbìtì.
Ní kí constitution Ǹjẹ́ inú àti yẹn kọ́ sí Yorùbá wà nù wọn?
ẹ là ń lò lọ́wọ́ sí Nàìjíríà. Ah, nǹkan tá à ń sọ ni pé àwọn bí Yorùbá wà bá wà nù mọ́ constitution tó yẹ pé àwọn ológun tó ń gbébọn sórí àwọn èèyàn kọ́.
Ṣé ọyẹ ẹ máa tọwọ́ bọ̀.
Ẹ tọwọ́ bọ̀ wé, ẹ tọwọ́ bọ̀ pé kẹ́kọ̀ọ́ ṣé there was no, kò sí general consensus, there was no view, there was no opinion. So nǹkan tó yẹ ní so Nigeria is, àwọn èèyàn understand there is a fundamental problem that we are suffering in Nigeria.
Ah, ẹ̀yin èèyàn wa, ìkànnì QH Radio náà lẹ́wà. Barrister Tósìn Ọjà Ọmọ, agbẹjọ́rò ni wọ́n. Tàbádẹ́lẹ̀ yẹn ń gbẹjọ́rò, bó ṣe ń gbẹjọ́rò ní Ghana ni ń gbẹjọ́rò Nàìjíríà. Ọ̀rọ̀ tá à ń sọ yìí wò sẹ́, ọ̀rọ̀ yìí, nǹkan tó ń ká oníkálukú lára ni o. Nǹkan tó ń ká oníkálukú lára òun nìkan tí à ń sọ yìí. Tí a bá ní ká wo ọ̀rọ̀ ibi tí Tinubu bá nǹkan dé, Tinubu ti ṣiṣẹ́ jìnnà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Tinubu, wọ́n ti dúró wípé Tinubu ló gbọ́dọ̀ wọlé. Tó bá lọ sí campaign, èrò máa ń pọ̀ rẹpẹtẹ. Àmọ́ hey, ṣé nǹkan ni ó lè mọ̀ sí election? Kí la lè ló fà tó fi sọ pé kò ní sí election? Wọ́n ló lè mọ̀ sí election. Èrò dẹ̀ ń jáde fún Tinubu gan. Bó dé Kano, bó dé kinní kan, bó dé Zamfara, bó dé gbogbo ẹ̀, èrò bíi ti mú. Ṣé a lè sọ pé gbogbo bèrò ṣe ń jáde yẹn, ṣé irú ìyẹn, ṣé èrò tún lè ṣẹlẹ̀ ládùúrú gbogbo èrò tó ń tẹ̀lé yẹn ṣá? Ṣé wọ́n tún lè sọ pé wọ́n tún ṣe èrú ìbò yẹn? Toró ti fojú hàn pé bíi 70% gan ni bàbá yìí ti ní already. So possible kan tó dojú ẹ̀rù ṣá?
Ẹ from ẹ kọ́kọ́ wọ ẹ kọ́kọ́ mọ̀rọ̀ ilẹ̀ o, nǹkan kọ́ bẹ̀rẹ̀ níbi pé báwo nípa ọ̀rọ̀ election gangan fún ààrẹ, ká tó wá máa mú àwọn tó àwọn olùdíje. First thing ni pé olùdarí INEC tó jẹ́ chairman, ó fẹ́ràn rẹ̀ sọ kankan. Ó ní pẹ̀lú bí nǹkan ṣe ń lọ o, pé tí nǹkan bá continue bó ṣe ń lọ yìí o, ó ní àwọn á ní problem nípa conduct of the election. Ó ní number one, issue of security. Tẹ́ bá wo gbogbo ẹ wo ilé ọ́fíìsì àwọn INEC tó ti gbéná sí.
Tó ti dáná sun.
Ibẹ̀ yẹn, ibẹ̀ tó ń kó àwọn nǹkan àwọn sensitive materials sí níwọ̀n yẹn o. Secondly, ó tún wá sọ, ó yọ àtúnṣọ̀rọ̀ kan sí lánàá. Ó ní sọ́mọ̀ pé ọ̀rọ̀ epo tó wọ́n ìmọ̀ àtúwà affect election.
Ah, ó tún ti sọ̀rọ̀ mí lánàá.
Ó tún sọ, ó ní because ó ní pé wọ́n máa ṣáà nídìí, wọ́n máa nídìí àwọn èèyàn tó máa kó àwọn nǹkan tó fẹ́ fi dìbò kiri.
Dandan nìyẹn.
Àwọn èèyàn náà, àwọn driver àti gbogbo náà dẹ̀ máa lò láti ṣiṣẹ́.
Epo rẹ̀ ti wọ́n.
Tó bá ṣe kó báwọn ẹ̀ kó gbogbo ẹ̀, so gbogbo àwọn nǹkan tó ń sọ nìyẹn.
Ọ̀rọ̀ tó wó ló tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bó tún ṣe.
So ó sọ
òṣòwò báńkì kankan.
So nípa ọ̀rọ̀ ti aṣáájú Tinubu, nípa ti ọ̀rọ̀ ẹ̀ pé àwọn èèyàn wà ẹ̀ normally àwọn èèyàn máa ń lọ sí Àwọn èèyàn máa ń lọ campaign.
campaign.
Ẹ àrẹ tí bóyá máwọn èèyàn máa ń lọ wá gbé ọ̀rọ̀ campaign náà dàbí pé wẹ́ ó dàbí pé tó gbé tó bá fẹ́ Nàìjíríà fẹ́ gbá bọ́ọ̀ náà ni tá gbé mọ́tò lẹ̀, ẹ wá rọ wọlé, ẹ wá lọ wo bọ́ọ̀. Àwọn èèyàn fẹ́ wọ ẹlòmíì wà tí ó ti rí Tinubu rí náà.
Tó torí pé mo fẹ́ rí Tinubu.
tó fẹ́ lọ wo pé atakùnrin Jagaban orí ẹ orúkọ ẹ, everybody say Jagaban, Àwọn èèyàn fẹ́ rí Jagaban.
Jagaban, Jagaban. Wọ́n fẹ́ rí Starboy.
As part of that one tún lélẹ́yìn náà, bóyá nǹkan òtura kéékèèké tó tún wá bọ́.
Pé bó ṣe ó ṣe tọ̀ ìtọ̀ yìí, búrẹ́dì, ẹ̀bùn wọn wà níbẹ̀ tí wọ́n máa fún àwọn èèyàn náà.
Àwọn èèyàn náà ti mọ̀ Àwọn torí ẹ̀ lọ, àti pé àwọn èèyàn rí pé ní Nàìjíríà náà ń gbà míì táwọn èèyàn bá lọ síbi Campaign bẹ́ẹ̀, bóyá wọ́n máa ń dáwó, bóyá o lè rí tiẹ̀, bóyá ọjọ́ o lè rí tiẹ̀ dà, bóyá o lè rí ti owó ṣàǹlẹ̀ lọ́jọ́ yẹn àbí nǹkan.
Ok, àwọn èèyàn lè torí ẹ̀bùn lọ. Campaign.
Àwọn táwọn èèyàn fi táwọn èèyàn tó ẹ bẹ from history kí èrò tó wá síbi ìbò determine gbogbo àwọn olùdíje náà ló lè gbogbo lálẹ́ sọ pé èrò wà ń bẹ̀ o, tá a bá fẹ́ wo gbọ́n dáadáa. Ṣùgbọ́n nǹkan tó wà, INEC ò ka èrò tó bá lọ síbi campaign o.
Ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ ló ṣe pọ̀ tó ní campaign yẹn, kò sọ pé bẹ́ẹ̀ ni gbogbo wọn á ṣe lọ dìbò.
Ẹ torí pé INEC ò kàyé, INEC ò ní record èyí tó ọjọ́ yẹn tó wá ń ka ìbò, wọn ní record pé èrò pọ̀ lọ́jọ́ tó ló ṣe campaign. Èrè ìyàwó tó bá fọwọ́ tẹ̀wé fún ẹ pé wọ́n náà dì fún náà máa kà. So a lè sọ pé bí a torí pé èrò pọ̀ àǹbì kan, èèyàn kan máa wọlé. Ó normal pé àwọn èèyàn máa ń lọ for so many reasons. Ẹlòmíì lọ bẹ̀ láti lọ jalè. So different purposes àwọn èèyàn fi lọ ń wo, tó fi lọ ń wo olùdíje. So a lè sọ pé bí a gbà ẹ so.
Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Yorùbá, wọ́n ní ibi tí nǹkan dé dúró yìí, àwọn èèyàn ń pìtì Tinubu. Wọ́n ní ẹ Yorùbá làwọn ẹ̀pẹ́ tọmọ yọ irú èmi sì tọ́ bá béèrè lọ́wọ́ mi sì pé à ẹ̀kọ́ Quadri Hamzat o, Peter Obi ó jáde, Àtìkù jáde, Tinubu jáde, àwọn èrò pọ̀ náà, ẹ̀gbọ́n Sowore náà wà bí àtàwọn míì, but tọ́lá pé three major parties tí àwọn èèyàn ń rí òun náà ni Tinubu, Àtìkù, Obi. Ṣé ẹ mọ̀ pé tá bá béèrè lọ́wọ́ ẹ̀yà kọ̀ọ̀kan, ẹni tí ó bá gbowó, ẹ wo tá bá bí àwọn Ìgbò léèrè sí, ẹni tí ó bá gbowó lọ́wọ́, tí ò jẹ́ pé bóyá ó ti gba owó lọ́wọ́ Àtìkù, tó dẹ̀jọ́ ọmọ Ìgbò, tí ò gbowó lọ́wọ́ Àtìkù àbí Tinubu, ṣé ẹ pé Peter Obi ni ó fẹ́ dárúkọ? Tí wọ́n bá fún lówó, á rò pé à ó ṣe dáa, kò ṣe dáa o, Peter Obi tiẹ̀ ṣe better. Àwọn Haúsá náà the same thing.
Tinubu wá jẹ́ Yorùbá tiwa, ṣé a lè sọ pé àǹfààní wà nù kí Yorùbá support Tinubu bí? Nígbà kan kó tó di December, ẹ̀ ń pọ̀rọ̀ Yorùbá Nation reign gan, pé Yorùbá Nation máa bọ́ sí December, ó kálukú tí èmi gan ti fọkàn balẹ̀. Táwọn ìbálẹ̀ àkọ́dún ìbò lẹ́ fi sí ọmọ ní ẹ̀ ṣáàjò di December. After December, á declare ibi tá a fi sí. Bọ̀ǹgbà tó ti wá di December yẹn, tá a ti pé Yorùbá Nation yìí ò bọ́ sí, á dẹ̀ mọ̀ pé wọ́n gbọ́dọ̀ dìbò. Bẹ́ẹ̀ yẹn amòfin ṣe máa ń sọ, kódà kò jẹ́ pé èèyàn kan péré ló dìbò, àbí èèyàn márùn dìbò, wọ́n rí pé mẹ́ta dìbò fún èèyàn kan, ẹni yẹn ti wọlé nìyẹn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Now, ọ̀nà wo la rò pé a lè fi ṣojúṣe wa gẹ́gẹ́ bí ọmọ ojúlówó ọmọ Yorùbá? Dọ́là àwọn kan ṣe ń pariwo pé Yorùbá Nation now. Èmi tiẹ̀ máa ń sọ fún wọn pé ẹ má jẹ́ àdá kínní yẹn papọ̀. Yorùbá Nation ìyẹn ò náà sìn. Tabakẹ́ ní Yorùbá Nation now, bí gbàtà yẹn kàn múra èèyàn ṣeré nìyẹn, àbí ṣó fẹ́ now ni kò tá kápó lè bọ̀ sí báyìí. Ká má parọ́, tó bá yẹ pé Yorùbá Nation lè bọ̀ sí báyìí, Yorùbá Nation is the best.
Bẹ́ẹ̀ni, because
Kápó lè bọ̀ sí, ṣùgbọ́n gbà tí ò bá bọ́ sí, Tí ò tí bọ́ sí, àṣà lè máa ẹ dáná n ta fẹ́, torí pé Yorùbá Nation everybody fẹ́, including èmi.
tí o ti bọ́ sí.
Bó tí ò bá ti bọ́ sí àbí tí ò tí bọ́ sí, wọ́n dẹ̀ fẹ́ dìbò, àṣà choose ẹnìkan. Tí wọ́n bá tó wá sọ pé ò choose ẹnìkan kan tó sùn sílé, àwọn míì àníkójẹ́ èèyàn 10 ló dìbò. Wọ́n á kàn wo títa ló pọ̀ jù.
Wọ́n á dẹ̀ sọ pé òun ló gbégbá olókè.
Ǹjẹ́ ó burú jù kọ́ ọmọ Yorùbá support Tinubu?
Ẹ ṣe ní nǹkan tí mo fẹ́ kàn sọ sórí ọ̀rọ̀ yìí ni pé tá a bá fẹ́ ṣe rí, ó ní ọ̀rọ̀ kan tí mo máa ń sọ. Ṣe rí problem tó Nàìjíríà tó wà Nàìjíríà, ó le, ó le, ó le, because ó wà ó le in the sense that ọ̀rọ̀ Nàìjíríà, torí pé bí ìlú wa ṣe bàjẹ́, òun lẹ́ka máa sọ pé ọmọ Yorùbá ni mí, ọmọ Ìgbò ni eléyìí, ọmọ Hausa ni. The first thing tó yẹ ká máa sọ ni pé I am a Nigerian. Ọmọ Nàìjíríà rere kó tá máa ń gbọ́ nìyẹn, ọmọ Nàìjíríà rere. So bọ́ náà, torí pé bí nǹkan ṣe wá rí sìn pé ẹ kí ẹ jẹ́ wá sọ̀rọ̀ yìí fún yín o.
Ọmọ Nàìjíríà rere ló yẹ ká máa sọ.
Pé ẹ pé ṣé ẹ rí, tá bá fẹ́ dúró pé ẹ kí Yorùbá support Tinubu, ó mìn pé a fẹ́ fi ohùn tẹ̀ ọ̀rọ̀ tí ẹ tó gbégbá ìdíje ní ẹgbẹ́ PDP sọ nìyẹn. Kí ló sọ ní kápá tó lọ Kánò? Ó ní kí Yorùbá dìbò fún Yorùbá, kí Hausa. So tá bá ṣe bẹ́ẹ̀, Tinubu ò ní débi kankan. State mélòó ló wà nílẹ̀ Yorùbá? Kí ni gbogbo ìbò tó wà nílẹ̀ Yorùbá?
Kí ni gbogbo population Yorùbá?
So àwọn èèyàn ò lọ gbọ́n, wọn ò lọ báyìí. Tẹ bá sọ pé ó yẹ ká máa sọ báyìí ni pé ẹ tó bá fẹ́ràn Tinubu, kò kẹ́ kó máa sọ pé bóyá kí Yorùbá dìbò. Ó yẹ kó máa sọ pé kí àwọn ọmọ Nàìjíríà Tinubu tó bá fẹ́ràn kó fẹ́ràn.
kábọ̀ ká dìbò fún Tinubu.
Wàá dé wàá máa sọ.
Mo pàtẹ́wọ́ fún yín. Ọ̀rọ̀ ibi tẹ́ ẹ tún fojú wò yẹn, ojú ẹ tún ti fojú wérí àkẹ́pẹ́.
No, tẹ bá dìbò, kò a jẹ́ pé Tinubu ló máa ó tó bí àwọn ló máa dẹ̀ wá rù gan, because ẹ jẹ́ sọ reason. Ìbò mélòó ló ẹ ṣe rí ìbò? Ẹ kọ́kọ́ gbé àwọn ìbò, kò sí ibi tẹ́ fẹ́ dé Nàìjíríà tí ẹ ní bá ìbò ń bẹ̀. Ìbò lójú wa, ó dẹ̀ pé wọ́n kéré, wọ́n pọ̀.
Ó dàbí pé wọ́n kéré, ṣùgbọ́n wọ́n pọ̀.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, kí Ìbò tó lè ní House of Rep lẹ́kọ̀ọ́, House of Rep là ń sọ yìí o. Ìbò ní rep lẹ́kọ̀ọ́. Wọ́n gbà tó wọ́n decide gbogbo Ìsọlọ, gbogbo bẹ̀, wọ́n decide pé wọ́n fẹ́ gbé èèyàn tí wọ́n dẹ̀ gbé Ìbò, send èèyàn lọ sí Ìbò lọ represent. Yes, nǹkan tá à ń pè ní nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn. Ìbò gbé
Ìbò ní House of Rep.
Rep ni o, kì í ṣe assembly o, rep tó lọ Àbújá, tó lọ represent Èkó. Orúkọ Ìbò ni, kì í ṣe ẹ̀yọ̀kan bíi méjì. Yes, kì í ṣe ẹ̀yọ̀kan, bíi méjì mẹ́ta láti Èkó ló lọ Àbújá tó lọ represent ní gbogbo bẹ̀yẹn, tó dìbò fún Ìbò. So àwọn nǹkan tá à ń sọ nìyẹn pé wẹ́ẹ́ ẹ jẹ́ ká tó bá for me o, èmi máa ń sọ o, bọ́rọ̀ Nàìjíríà ṣe rí sẹ́ẹ̀, tàbá òfin ṣé rí, gbogbo ìlú tó bá ń da, òfin ṣe pàtàkì ń bẹ. Ìlú Ghana tá wà nú ẹ̀ yìí, òfin wà làwọn tó ń ràn wọ́n lọ́wọ́. Òfin wa Nàìjíríà, òfin Nàìjíríà, òfin Nàìjíríà o, òfin wa kò múlẹ̀ tó yẹ pé tó kò ṣe òfin tó yẹ pé ó encourage unity àbí ó encourage good life for Nigerians.
Òfin yẹn ò fìdí múlẹ̀.
Fìdí múlẹ̀, so everybody kàn ṣe bó ṣe wù ni. So that tó bá so òun rẹ pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tá bá fi so tá bá gbé wa ọdún election, a kò fẹ́ bá a kò bí pa àmọ́ nǹkan tá à ń ṣe nìyẹn.
Ẹ sọ̀rọ̀ kan tó bà mí lẹ́rù. Ẹni tí a bá sọ pé gbogbo ọmọ Yorùbá nìkan kan dìbò fún Tinubu, àbí tá a bá ní ẹ̀yin Yorùbá ẹ dìbò fún Tinubu o, tí Ìgbò náà wá dẹ̀yìn Ìgbò ẹ dìbò fún Peter Obi o, Àtìkù rẹ̀ ti mọ̀ pé àwọn làwọn pọ̀ lọ́dọ̀ táwọn.
Kí ló kù? Àwọn tó nìyẹn pariwo
So definitely, ọ̀rọ̀ tí ó dáa tó yẹ kí ó tẹnu èèyàn jáde ni pé ẹ̀yin èèyàn àtàwùsà ẹ̀yin ọmọ Nàìjíríà, Haúsá àti Ìgbò àti Yorùbá, ẹ dìbò fún Tinubu.
Ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ máa dìbò fún Tinubu. Ẹ rẹ máa sọ, àwa máa sọ ìdí ẹ fi kó dà ìgbà tó ṣe, ó ṣe bàbá ẹ, ó ṣe dáadáa báyìí, ó ṣe ẹ.
Ṣùgbọ́n ẹ̀yin Yorùbá, ẹ má sùn, ẹ dìbò fún Tinubu. Tí Yorùbá nìkan bá dìbò fún, kò lè pay ẹ̀.
Ẹ bá so mo sọ pé.
So Àtìkù ti sọ bẹ́ẹ̀ nu campaign tiẹ̀.
PVC kò sí wọn kọ Yorùbá sórí ẹ o.
Ipe kóníkà ipe kóníkà ìwọ̀n kọ Yorùbá sínú.
Yes, kò sí Yorùbá, independent kìíní, national kìíní ló wà lórí ẹ, National Electoral Commission.
So Àtìkù ti sọ nínú campaign tiẹ̀ ipe tó bá ti rújú, ẹ jẹ́ kí Yorùbá dìbò fún Yorùbá.
Ó ti sọ títí Ogun tó ń sọ tiẹ̀ nìyẹn. Ó ní kó jẹ́ ṣe ó láwọn ọ̀rọ̀ kan tí ò tí táwa ò tí àwa ò tí rò dáadáa. Ó ní ọ̀rọ̀ kan tó jẹ ṣé rí, àwọn kankan máa ń ṣẹlẹ̀ Nàìjíríà tó yẹ pé dábàá fún ẹ pé torí bí ìlú ṣe rí ló gbogbo àwọn kan kíní wọ̀nyí ṣe ń jáde. Ó láwọn kan tó wá sábù tó wá press release kan l'Àbújá níbi 2 years ago. Ọ̀rọ̀ ẹ ti bẹ̀rẹ̀ ńgbà yẹn. Wọ́n ní ṣé rí wẹ́ àwọn ẹgbẹ́ tó yẹ pé wọ́n máa ń sọ̀rọ̀ fún Yorùbá tẹ́lẹ̀, tó yẹ pé wọ́n lágbára wọn, gbogbo àwọn kíní wọ̀nyí ò ṣẹlẹ̀ bọ́n.
Kò ṣe àwọn ẹgbẹ́ tó máa ń sọ̀rọ̀ fún Yorùbá bí àwọn bí Afẹ́nifẹ́re.
Ẹ wọ́n sọ̀rọ̀ pé Dúró sí òbí bá wọ́n mọ̀ pé a lérò adẹ ẹ, but ó ní nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Wọ́n wá sí àwọn ẹgbẹ́ yẹn wá sílùú Àbújá, wọ́n kóra àwọn jọ, wọ́n ní kí northern kìíní kan forum. Wọ́n ṣe àpàrọ̀, wọ́n wá ní wọ́n fẹ́ ṣe press release. Nínú press release wọn báyìí, wọ́n ti ń sọ̀rọ̀ pé ẹ̀kan ṣe pé kíní ló pé ẹ̀kan gbé ìjọba kúrò padà wá sí, kó kúrò nílẹ̀ Haúsá kó wá padà wá. Àwọn ní no, pé kò tí pé àwọn ò tí ì lò pa òtítí wọn tán. Báwo lè ṣe lè òtítí wọ́n ní pé ìgbà tó yẹ káwọn lò ní Jonathan lò, pé torí Yar'Adua kú.
Inú ọdún 4, ó lò 2.
Ẹgbẹ́ ló 2, pé Jonathan lò yòókù, pé lẹ́yìn ìgbà tó lò yòókù yẹn, ó tún wá ṣèṣe wá lọ́dún 4 fún ara ẹ̀ tó dá nìkan.
Wọ́n ka gbogbo yẹn kún ti Jonathan.
Wọ́n ní so tó máa fẹ́ wá ṣe é sìn, South ti lo títí wọn, pé so now sì no, pé tí Buhari bá lo 8 tiẹ̀ tán, ó sì kú 8 fún Hausa again.
8, kò tún ṣe 4.
No, wọn ní kí ṣe bí wọ́n ní Yar'Adua 2 ló lò nínú ọdún 4 ẹ̀, nínú ọdún 4.
Ó lo 2.
Ó lo 2 kó tó, wọ́n ní 2 náà bí àìsàn bí nǹkan ló fi pé so.
Wọ́n tiẹ̀ fẹ́ lé ní kò lò kankan.
Ẹ wọ́n ní so Jonathan lo 2 pé ó clear tó tí ò sí ń bẹ̀, ó tún wá ṣẹ̀ṣẹ̀ lo 4 mọ́. So wọ́n ní based on that pé ó mì pé àwọn sì ní 8 lẹ́yìn Buhari kó tó wá di pé kó ṣẹ̀ṣẹ̀ balance, pé so after ìlú ẹ̀ṣẹ̀ máa kàn sá. Báwọn ṣe sọ nìyẹn, wọ́n lè analyse nǹkan tó sọ ńgbà yẹn, wọ́n lè dúró báyìí, wọ́n sọ.
Àwọn yẹn náà sì wà láyé bí bá a ṣe sọ̀rọ̀.
Wọ́n lè ṣe wọ́n bí wọ́n wà gbọ̀ngbọ̀n lẹ́yìn Àtìkù sí pé no, àwọn ló pé ilẹ̀ Haúsá ló kàn. Òun náà yẹn sọ pé àwọn ò dúró. Bó ṣe rí kankan rẹ̀ ni pé bá ṣe máa ń ṣe, bó ṣe ń ṣe láyé, bó ṣe ń ṣe tẹ́lẹ̀, àwọn bí táwọn aṣíwájú gan òtún wa tán rò nìwọ̀n yìí, because we have the National Elders Council of State and tó yẹ pé ìgbà tó ti sọ̀rọ̀ ẹ̀ tó yẹ pé a ti decide pé okay o, tẹ́ bá rántí ìgbà tó bá ń jọ tí Ọbásanjọ́ contest for election, wọ́n sọ báyìí pé South ló kàn, wọ́n tẹ̀ sọ pé Yorùbá ló kàn ní wọ́n torí ọ̀rọ̀ Abíọ́lá.
Ní 1999.
Gbàtàn dẹ̀ ìgbà tí àwọn party dem party méjì tó yẹ pé jẹ́ tó dángájá gbà yẹn, Ìkan gbé PDP, wọ́n gbé wọ́n gbọ́ Ọbásanjọ́.
Strong.
Ìkejì tó tún lágbára, àwọn AD, wọ́n gbé Fálàé lẹ̀.
Yorùbá náà ní méjèèjì.
Yorùbá méjèèjì, so that wọ́n mọ̀ pé ìgbà Yorùbá ló kàn. So tó bá yẹ pé ìgbà South ló kàn sí, kò bá ìbá bá sọ̀rọ̀ pé ẹgbà Hausa kan àbí àwọn bá sọ pé òkè o.
Ó túmọ̀ sí pé ká pé Yorùbá ló bá kàn, kí Yorùbá méjì ká mọ̀ pé ẹni tó bá rí kó lùsí, ilẹ̀ Yorùbá ló ń lọ.
kí Yorùbá Tó bá dẹ̀ yẹ pé Ìgbò ló kàn, ká kúkú pé ilẹ̀ kí Ìgbò lọ kọ́ lọ kérò tí wọ́n wá, because there was an agreement in the even this is a constitutional issue, even though most people are not looking, àwọn èèyàn ò wo bẹ́ẹ̀. Ó wà nù constitution olórí burúkú constitution Nàìjíríà, ó wà nù ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n sọ pé òfin ò ní mí ní Nàìjíríà, òun náà pè ní federal character. Federal character pé kí gbogbo ẹ̀ má fi síbì kan, kí gbogbo wa ká jọjọ wà, kán jọjọ ká léèyàn náà tó wà ipò máa wà. Ó wà ní constitution, ṣùgbọ́n kò sẹ́ni tó ń rò ó pé.
Ẹ̀yin èèyàn, ẹ ṣàkíyèsí ọ̀rọ̀ tí Barrister ń sọ. Ẹni pé nígbà tó bá sanjọ́ yẹn, àtàwùsá àti Yíbò àti Yorùbá, wọ́n ti fẹ́nu kò pé Yorùbá ló kàn.
Yorùbá ni wọ́n lè gbé torí ọ̀rọ̀ Abíọ́lá.
Wọ́n wá rí pé gbogbo candidate tó bá máa jáde tó jẹ́ two major party, Yorùbá làwọn méjèèjì. Ìyẹn ni pé ẹni tó bá rí kó lose, ilẹ̀ Yorùbá náà ló ń lọ.
Ló sì lọ.
Ṣùgbọ́n eléyìí tẹ́pọ̀ ti di àfagídí fàmọ́ra ẹni lọ́wọ́ yìí.
So ọ̀rọ̀ èmi ló kàn yín báyìí, èmi mo ti wá rí pé kò ọ̀rọ̀ àsọlá, ọ̀rọ̀ ẹnu lásán ni, because àwọn tó bá pẹ́ èmi ló kàn ibi tí èmi ti wá ní problem pé èmi ló kàn yẹn, mi ò wà comfortable pẹ̀lú ọ̀rọ̀ yẹn.
Mi wà comfortable, mi ìfẹ́.
Ìyẹn dẹ̀ la ṣàtàwọn èèyàn ń dágboro sí
i. Mi lọ́rọ̀ mi lọ́kàn ẹ̀ because ó bí kéèyàn sọ nǹkan bíi pé ohun kan ìní, ohun ìní mi ni. Ah, ìjọba orílẹ̀-èdè òwúrọ̀ kò lè tó bá ti dà bẹ́ẹ̀, á ti jẹ́ pé ìjọba bíi bí kò a fẹ́ máa jọba nìyẹn. Kì í yẹn òun sọ̀rọ̀ election mọ́.
Kò ń sọ̀rọ̀ election mọ́.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kò sẹ́ni tó sọ pé mi ló kàn ní election èèyàn, election God stay country ibi tá ti ní ibi tí mo tẹ̀mí tiẹ̀ ti. But of course well, strategically politics are done by strategies and all, but you don't o wà lè sọ̀rọ̀ tẹ pé wàá sọ̀rọ̀ ìwé tẹ pé wàá sọ pé o ti personalize ẹ pé wọ́n ló ní, even though these are so many, that's so many issues. I believe pé bí àwọn tó ń ṣe strategies aṣíwájú náà jẹ́ pé wọ́n wà bí wọ́n ṣiṣẹ́ wọn lójú wọn bí wọ́n yẹ kó mọ̀ pé àwọn ó láwọn ọ̀rọ̀ ṣe rí ẹgbẹ́ kìíní àwọn èèyàn wọ́n máa ń take àwọn Hausa or Nigeria for granted fún kankan, wọn ò di understand kankan. Ṣe rí nílẹ̀ Hausa, the way tí message máa fi ń fly, nǹkan tó gbogbo Hausa ti máa gbọ́, gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ tó rò pé wọ́n lajú, wọn ti gbọ́ gbogbo ẹ̀ bóyá ṣe rí ṣàṣàlẹ̀ máa Hausa tí ò ní rédíò.
Kí ni Ẹdún kí ló lè sọ pé ń fa kíní yẹn náà?
kó máa ní rédíò kékeré. Torí pé wọ́n wà conscious about ní àwọn máa ń rò pé ayé àwọn educate the northerners, when it come to information, they don't joke with it. Oh, that's why it's very easy in the north tó máa pass message, ó máa ń fly like wildfire.
Gbogbo wọn máa ń tètè gbọ́.
wọ́n ti gbọ́, ọmọdé àgbà wọ́n ti gbọ́.
Abájọ Amanda ṣàkàngbà kan pé kò ní burú fún Haúsá títí kọ́mọ̀ ní transistor radio.
Àgbè rédíò kékeré yẹn dání náà, sì wọ́n lo fóònù, wọn fi gbogbo ẹ̀ wọ́n ti fi ń gbọ́ rédíò. Kò sí, wọ́n máa gbọ́ tó wọ́n ti announce
tó bá ti pass information kan báyìí, Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ action immediately.
wọ́n gbọ́ gbogbo ẹ̀. Gbogbo wọn ti gbọ́.
Tó bá ní ìjàyà o, wọ́n dìde ìjàyà.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́. Wọ́n di that means of communication tó máa gbọ́, máa send message, gbogbo wọn máa gbọ́ gbogbo ẹ̀ ni. So nǹkan tí mo kàn feel ni pé what we should be thinking of is how me I'm because for me, political issues are not what is important. How do we have a new Nigeria? How do we have a Nigerian that, well, that is our dream. But that was why everybody fit lose hope well, because the Igbo mi orúkọ Nigeria gan, ìtìjú ni láti dá pé ọmọ Nàìjíríà lèèyàn.
Ó máa ń tìyàn lójú gbà mí.
So why should we continue pé ìlú yìí la ma dábàá táwọn sọ pé wọ́n fẹ́ ní Yorùbá nation, wọ́n fẹ́ ní Biafra, because people want to have a new identity. The identity has been so demystified and destroyed to a level that nobody want to be associated with it. Nigerians are denying identifying themselves as Nigerians outside. So we don't have a country that you can be proud of. So people want a new nation, they want a new identity. So that's the problem.
Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yẹn, ǹjẹ́ mọ̀ pé àwọn ìròyìn kan wà tí mo tó jábọ́ látàpọ̀dọ̀ àwọn BBC Yorùbá? Wọ́n ní gómìnà Nasir El-Rufai, wọ́n ló ti sọ̀rọ̀ sókè lórí ọ̀rọ̀ ètò ìdìbò tó ń bọ̀. Wọ́n ní El-Rufai ti ṣàlàyé pé ààrẹ Buhari ó ti fi àwọn ọmọ ẹyẹ kan sí abẹ́ aṣọ àgbìn ọkà àbí nǹkan. Ó ní pẹ̀lú bí àwọn kọ̀lọ̀rọ̀sí kan ṣe ní ìjọba ààrẹ Buhari ṣe ń sa gbogbo ipá wọn fún ìṣubú ẹgbẹ́ òṣèlú APC àti Tinubu tó jẹ́ olùdíje ẹgbẹ́ òṣèlú náà fún ipò ààrẹ ní ìbò ọdún 2023. Gómìnà El-Rufai ní yíyọ owó ìrànwọ́ kúrò lórí epo nígbà tí ìjọba Buhari ó ń bùṣe àti wọ àti ètò àyípadà àti pàṣípààrọ̀ owó tí báńkì àpapọ̀ Nàìjíríà ń gùn lé báyìí. Wọ́n ní àwọn kọ̀lọ̀rọ̀sí kan ń fẹ́ ká pàdánù ìbò yìí nítorí pé nǹkan tí wọ́n fẹ́ kò bọ́ sí wọn lọ́wọ́. Ṣáà lè fi yẹn wé ọ̀rọ̀ tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé àwọn Buhari ní candidate tiwọn nínú primary?
No, ṣe rí.
Torí ọ̀rọ̀ tẹ̀ ń sọ dédé rẹ̀ ní El-Rufai sọ lọ́wọ́ yìí.
Ẹ bàbá Buhari ti sọ̀rọ̀ fún ara ẹ. Ẹ pé ẹ tó bá wo Premium Times ẹ kíní tó lọ ṣe, ó sọ clear pé ẹ lọ dìbò fẹ́ni tó bá wù yín. Ó sọ clearly, but issue of pé bí tẹ́ bá wo gbogbo antecedent, tẹ́ bá wo gbogbo bọ́ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, tẹ́ bá wo bọ́ọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ rí i pé ìjọba náà wọn gbogbo nǹkan, tẹ́ bá rí bí gbogbo nǹkan yìí ṣẹlẹ̀, ẹ rí i pé ó kù díẹ̀ káàtó.
Kódà ẹjẹ́ tó fi pé tó sọ̀rọ̀ sá, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Kaduna náà, ìyẹn El-Rufai, wọ́n ló ti ṣàlàyé pé gbogbo àwọn ìgbésẹ̀ kan tó ń wáyé báyìí kò sẹ́yìn àwọn kan nínú ìṣèjọba Buhari.
Àwọn náà ni inú ń bí lórí bí Tinubu ṣe borí nínú ìdíje ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC. Wọ́n ní Nasir El-Rufai ní àwọn èèyàn wọ̀nyí ló ń sọ ọ̀rọ̀ di bí adìyẹ, wọ́n náà ti sọ ọ̀rọ̀ náà di bí adìyẹ bá dà mí lóògùn nù, màá kúkú fọ́ lẹ́yìn.
So ẹ ó lọ́rọ̀ kan tó tẹ̀ sọ nínú ọ̀rọ̀ tẹ̀ sọ yín sìn ẹni pé bí Tinubu ṣe
jáwé olúborí ní primary, wọ́n ló ń bí àwọn kan nínú. El-Rufai ló ń sọ̀rọ̀ o. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé APC ní El-Rufai?
Bẹ́ẹ̀ni. So ó wá ní question kan tó wá jáde lọ́rọ̀ rẹ̀ báyìí, òun ni pé báwo ni Tinubu ṣe jáwé olúborí?
Ṣé bí gbogbo wọn náà nájọ wà ń bẹ̀?
So ṣe so kí ni Kí ni woman, kí ni ṣé yìí ti listen sí ó ní obìnrin kan, Najatu Muhammed, ṣé ẹ ti gbọ́ nǹkan tó sọ?
Àbí torí kò yé mi o. Mi ti gbọ́, kí ló sọ?
Ṣebí Najatu Muhammed yẹn ni òun ló wà lórí, ó wà lára àwọn director of campaign
Ṣé èso obìnrin kan tán ló sọ̀rọ̀ sí Tinubu kan báyìí?
Tó kúrò lẹ́yìn Tinubu, ó sọ Ó kó oríṣi ọ̀rọ̀ lẹ̀.
Ó tó kúrò. Kí ló ẹ gbọ́ díẹ̀ náà rẹ̀ àbí?
Ẹ ó sọ gbogbo bí Tinubu ṣe borí nu primary election, ó sọ gbogbo ẹ̀. Even though wọ́n sọ rí pé ẹ̀rọ ló ń pa kíní kan bọ̀ ẹ̀ jẹ́bọ̀, ó dàbí ọ̀rọ̀ tẹ sọ́ọ̀sì náà ni bádìyẹ bá dàmí lóògùn máa fọ lẹ́yìn ni. Ó sọ pé ó wà pẹ̀lú wọn ọjọ́ ṣe ni, ó dẹ̀ many many issue ṣẹlẹ̀, ó dẹ̀ sọ bí Tinubu ṣe jáwé olúborí, ó sọ nínú àwọn ọ̀rọ̀ tó sọ. Yes, so ìbínú yẹn ló wà ńlẹ̀.
Ǹjẹ́ irú ìbínú yìí, ṣé ìbínú tí parí kó tó dọjọ́ òbò ni? On the 25 la ṣì gbọ́ for now tí wọ́n bá láwọn change ẹ̀.
Wẹ́, nǹkan tí mo kàn fẹ́ sọ tí mo tèmi sì máa dúró lórí ẹ̀ ni pé ẹ tó bá máa tú Nàìjíríà ṣe, tí tó ẹ pé yes, tó bá máa tú Nàìjíríà ṣe ni kó débẹ̀. Ṣùgbọ́n o torí ẹ àwa sì tún wá rò pé pé tó wáyé pé bí ọ̀rọ̀ Yorùbá máa ní ìṣẹ́ ló máa múná àwọn ọmọ Yorùbá kò nínú oko ẹrú, pé but bàtà pé ìlú Nàìjíríà náà la ṣì wá ń sìn.
La ṣì wà for now.
Ẹ jẹ́ ká máa àdúrà tá a máa gbà ni pé èmi ò fẹ́, èmi ò mọ anywhere tó bá wá èmi ò fẹ́ bóyá Mọ Tribe kankan tó ti wá, because kò ẹ ẹ poverty kò mọ tribe.
Ẹ fẹ́ mọ́nú tribe tó ti wá. Kò mọ tribe.
Poverty ò mọ religion. Yeah, we are a lot of Nigerians are poor and they are insecurity ò mọ tribe, kò mọ so.
Kò mọ religion.
Kò mọ religion. So we are praying for a person that will change Nigeria, tó máa fún wa ní new, no, because àti ní new Nigeria ń sìn pé change la change, change la rí, but we want a new.
Ó dẹ̀ change lóòótọ́.
Change so tó wá change tó wá yẹ pé ó wá ayé wa ní àwọn èèyàn lára ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, because change yẹn, àwọn èèyàn wo change dáadáa náà wà bọ̀, change òdì kejì náà wá rí. So now see, we are talking of ẹni tó máa, because èmi ò wá kí àpè bíi tẹ́nì kankan ti wá, ìyẹn kọ́kọ́ ní issue mi. Ẹni tó yẹ pé ó máa wá change bí gbogbo máa ṣe tó máa fún wa ní new Nigeria tí nǹkan tí kò á máa kébé ikú tẹ́yà máa.
Ìtẹ̀yìn sọ ni pé lọ́dọ̀ tí kò bá jẹ́ Tinubu ni yóò tó ṣe.
Mi ò.
Kò bá jẹ́ Àtìkù ni, kò bá jẹ́ Òbí ni, ẹ̀yin ò lè sọ pé èèyàn kan báyìí.
No, anybody tó bá ti máa túnṣe ni kó débẹ̀. Ẹ ọmọ Yorùbá lè mi o, even though wọ́n ní ọ̀rọ̀ ẹ̀ kan tó yẹ ni pé ṣé tó bá yẹ pé ọba ìlú mi, ṣe gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni, tó jọba ìlú
Tó bá yẹ pé ọba ìlú mi ló ń jà sí báyìí, mo mọ̀ pé tí mo dẹ̀ pé mi ò sí ìdílé ọba, tí mo dẹ̀ ti mọ àwọn tó wà ní ìdílé ọba pé Mo mọ̀ pé àwọn ilé ọba, àwọn ilé nìkan ló wà nílé, àwọn náà lẹ́tọ̀ọ́ láti máa jọba.
Àwọn báyìí ni wọ́n lè yanjú ẹ o.
Ìyẹn mo lè sọ pé àyàn báyìí o, but eléyìí ìbò la àwọn èèyàn máa dìbò fẹ́yàn ni. So eré ọ̀rọ̀ ìbò là ń sọ, kì í ṣe ọ̀rọ̀ bóyá ẹ̀tọ́ ẹnìkan lọ bá kọ̀ àbí nǹkan. No, kò sí nǹkan tó ń jẹ́ èmi ló kàn ní constitution Nàìjíríà. Kò sínú constitution wa.
Ṣé I mean Èmi tiẹ̀ rò pé bóyá slang lásán ni pé.
Kò sí, tèmi ni pé ẹ tó máa tún Nàìjíríà ṣe, tó máa sọ gbogbo problem tó wà Nàìjíríà, tá a yẹ kó àlè tá a lè wà. Ṣé yóò gbọ́ bàtàn tó ní Tanzania tó lọ kó ẹrù Nàìjíríà bá sì jáde? Ṣé yóò gbọ́ lórí?
Ní tẹ́bẹ̀ ní Tanzania.
Tanzania tó ní kó ogun, ṣé ìlú nìyẹn? Ọkọ embassy kọ́ni sọ kọ́kọ́ ogun kọ́ lé àbáṣe kó ogun ẹrù Nàìjíríà, wọn kó wọn síta.
Ọlọ́mọdé àdáràn.
Wọ́n lé wọn síta. Embassy ìlú táwọn èèyàn máa ń sá lọ tí wàhálà bá ṣẹlẹ̀. So many many all over the world láti ní irú issue bẹ́ẹ̀. We show that we have lost identity as a country. We don't have any dignified.
So ó túmọ̀ sí pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re lọ́jọ́ sí, ṣe ń pé àwọn bàbá yẹn náà, ọ̀rọ̀ òṣòṣèlú òṣèṣèlú ọ̀fẹ́ díjà lé láàrin wọn, tí bàbá Ayọ̀ Adébánjọ sọ pé Peter Obi làwọn tẹ̀lé, tí bàbá Fásùnà ti sọ pé Tinubu ń ta wọn. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ẹgbẹ́ yìí tẹ́lẹ̀ wọ́n máa ń fohùn ṣọ̀kan ni? Àwọn ìwà tí a ń bú bàbá Ayọ̀ Adébánjọ tẹ́lẹ̀ pé ṣé bí Yorùbá ní kò yẹ kẹ́ ẹ lọ sọ pé ẹ tẹ̀lé Yíbò, bọ̀ tí inú ọ̀rọ̀ tẹ́yìn sọ ń sìn, mo rí pé ẹ fẹ́ rí pé kò sí tó burú mbẹ̀ pé tí Yorùbá bá sọ pé òun ó lè tẹ̀lé anybody.
Yeah, because baba, ọ̀rọ̀ tí baba sọ, ó láwọn ọ̀rọ̀ tó sọ. Ó ní for fairness, for the sake of fairness, pé Igbo ló yẹ kó dé, ló yẹ kó lọ bẹ̀. Ó ní because tábà wo gbogbo bí ṣe bí wọ́n sọ̀rọ̀. Ok, ẹ jẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan tó sọ ń báyìí. Ìgbà tó ṣe àwọn pé àwọn èèyàn campaign root, they were seriously rooting for Ọ̀ṣínbàjò for so many reasons which, well, àsìkò lè jẹ́ ká sọ.
Nígbà yẹn. Ó dẹ̀ fail.
gbogbo yẹn, But, because there are so many things táwọn náà ilẹ̀ Haúsá sọ náà ń pa ẹ̀ gbogbo ẹ̀.
Ó fail, ó jábọ́ lórí ìkíní.
Wọ́n á lọ gbé iṣu jáde pé báwọn náà máa gbé Ọ̀ṣínbàjò, pé ṣe bí àwọn tó ń lò náà tó fi ṣàfihàn kan tó fẹ́ ṣe, pé torí pé ṣe bí Ẹ̀gbá lọ Ọbásanjọ́, Ẹ̀gbá ní Ọ̀ṣínbàjò.
Ah, wọ́n tó gbọ́rọ̀ Ẹ̀gbá wọ̀.
Wọ́n gbé wọlé.
Ah, ah.
Ẹ̀gbá kan wọ́n ní Ẹ̀gbá kan yẹn ṣẹ̀ṣẹ̀ tán, Ẹ̀gbá mi tún fẹ́ wọ bẹ́ẹ̀. So ibi kẹ́ wo gbó.
Ó tún ti kúrò lọ́rọ̀ Yorùbá lásán, ó tún dọ̀rọ̀ Ẹ̀gbá.
Tó Ẹ̀gbá. So àwọn ibi tí máa wò ni pé there is a problem, big problem in the system. So it's not about àwọn ẹ̀mí kan gbogbo kí ni wọ́n, most people are doing things for their own selfish interest, torí ìmọ̀ ara wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀.
Àmọ́ tí Tinubu bá lọ wọlé election yẹn, yóò lè ní nǹkan yẹn o.
Ẹ no, kò sí, kò lè lé because àwọn èèyàn ló máa dìbò. Ìbò tó máa dẹ̀ dì náà ni. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ báyìí gan, ọ̀rọ̀ pé bóyá ìbò òun bó ṣe máa free and fair gan sìn, ó tún ti wà, ó tún ti jẹ́ ohun àríyànjiyàn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lọ́sùn, because machine tó ní wọ́n gbé wá.
Ọ̀rọ̀ Ọ̀ṣun yẹn Mo fẹ́ kẹ́ tiẹ̀ bá wa dá sí i.
machine ló gbé.
Machine ni wọ́n sọ pé wọ́n gbé wá ni wọ́n fi ka ìbò. Wọ́n dẹ̀ sí gbogbo ìbò bó ṣe lọ kán tó búra fún governor bó ti wọlé. Ẹ jọ sà, bó tó wá ló tún ṣe di pé ìbò kan tó pọ̀ jù, ṣé machine yẹn ò rí ni?
Nǹkan tó ń sọ bó ṣẹlẹ̀ ni pé wọ́n nígbà tí tribunal tí INEC tán, tí tribunal order INEC pé kó gbé result report wọn, result machine, kó fún APC, wọ́n ní ìgbà yẹn incomplete. Ṣe gbọ́n nǹkan tó ń sọ yìí, which is ó wà ó strange, because how do you, if somebody has èèyàn wọ́n ní kó fún yàn ní report, olóòfin ní incomplete, ó wá ṣe sọ pé ó gbé another one jáde wá fún PDP.
Láago mélòó?
So ibi tí gbogbo ibi tó ọ̀rọ̀ ó tún wá ní ọ̀rọ̀ kan o táwọn èèyàn tí ì tún gbọ́ o. Ṣe àwọn pé àwọn kankan ṣẹlẹ̀?
Hey.
Ó ní provision, ṣe ó ní provision kan ní Electoral Act. Nigeria is not talking about it, even though àwọn kan ti raise ẹ̀ pé ọ̀rọ̀ ńlá wà ńlẹ̀, kó má yẹ pé election ló máa da Gbogbo nǹkan rú.
gbogbo ẹ̀rú.
Section yẹn wà ní electoral, ẹ̀ mọ̀ nǹkan tó sọ. Ó ní tọ́ba tí ó ní the chief returning officer of the elections in Nigeria, the presidential election in Nigeria, is the INEC chairman. Under the act, wọ́n lọ gbé provision kan bó ṣe débẹ̀ kan, àwa gan later la wá rí kí ni ewo tí ó wá sọ. Ó sọ pé tó bá announce the result lẹ́ni, lẹ́yìn ọjọ́ 7 ó lè change ẹ̀.
Ah.
Ó wà nù ẹ̀.
Ẹ jẹ́ yọ kí ni létí.
Ó wà bẹ́ẹ̀ pé tó bá rí pé nǹkan tó ń kọ pé bí a mistake wà nù nǹkan tó ń ṣe òun tó So òun lè wá after lẹ́yìn ọjọ́ 7, ó ní 7 days.
Ẹ wọ́n ti fà yé ó lè sílẹ̀ dẹ̀. Ẹ jẹ́ tó lo kí ni ìpadà.
Láti sọ pé à èyí tó ń kọ́kọ́ pè láwọ̀kọ́ yẹn o, kò right o, eléyìí wà ní genuine. Ó wà bẹ́ẹ̀ o, wọn ó gba yẹn sọ̀rọ̀, ó sì wà nínú ẹ̀, wọn tí yọ kúrò.
Nínú constitution.
Ó wà nínú Electoral Act.
Electoral Act.
Tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n ṣe máa ṣe ètò election.
Pé after 7 days òun tún lè padà wá.
Ó ní within seven ọjọ́ láàrin ọjọ́ 7 ó lè sọ pé election yẹn o, pé òun èyí tó ń pè result tó ń pè yẹn, òun ò tí kò òun bí nǹkan tó ṣẹlẹ̀ lọ́sùn yìí náà ni o, pé à BVAS tí wàá gbé ìgbà tó ń transmit kinní náà lórí àlà.
Incomplete ni.
Kinní kan ò dé.
Ẹ ṣe wá búra fún.
Àwọn ò tí ì rí kan gbé wọlé.
Ah, ah.
So now tí wọ́n yẹ̀ ṣe wá rí pé so ní ẹni ọjọ́ 7 ó lè change result. Ó lè sọ pé ó lè re-announce the result under the Electoral Act, section 65 of the Electoral Act.
Àmọ́ within 7 days náà sọ yìí náà, 7 days yẹn náà ṣe òtí akọjá.
No, pé ẹ bẹ lọ́dọ̀ ni pé after tó bá on the 25 nsìn tó parí election, tó wá di on the 26 February nínú oṣù táwa náà, kó ṣe election ní 25, on the 26 kí INEC ṣàmà wáyé, kó wá ka result, kó sọ pé òun ti kà á tán.
Ó dẹ̀ ti deliver ẹ̀.
Kó tó sọ pé àwọn, so wọ́n ní within 7 days to that day, lẹ́yìn 26, ó lè sọ pé nǹkan tó ń kà lẹ́ẹ̀kan yẹn, òun ṣe mistake. Kó tó wá Kó wá tún correct ẹ̀, kó wá tún pẹ́ ẹlòmíì tó bá pé ẹni tó sọ pé ó win ní Rivers nígbà yẹn, òun kọ́ ló win yẹn o, èèyàn míì ló win yẹn.
Òun ṣe mistake. Kò win mọ́ o. Ẹ bọ̀ barrister, ní tí mo wá béèrè ni pé ṣebí within 7 days náà pé?
Ẹ wọ́n ní within 7 days ni.
Ìgbà tí wọ́n dẹ̀ dìbò Ọ̀ṣun tán, ó ní iye ọjọ́ tí wọ́n kà.
Wọ́n ti announce result.
Bẹ́ẹ̀ni.
Ó lọ́jọ́ tó ti kọjá kó tó di pé wọ́n búra fún gómìnà.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe wá di kí ni wọ́n wá rí ngbà yẹn tí wọ́n láwọn ti rí báyìí?
Ẹ ṣe àwọn kélé báyìí, kóòtù ló declare ilé o.
Kò ń ṣe ti INEC.
Ilé agbára tó tí kóòtù tí òfin fún INEC lélẹ̀ o. Kóòtù ló ẹ Ti kóòtù.
Kóòtù lélẹ̀. INEC ní tẹ́lẹ̀.
Ti INEC là ń sọ, INEC ló ní.
Ìyẹn fún ìyẹn gò wá òkè.
Ẹ sábà agbára Agbára burúkú nìyẹn.
After 7 days. Wọ́n lè ti lọ bẹ̀ ní legal.
Tó bá yẹ Ẹ tí kankan àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ 7 pọ̀.
ẹjọ́. Ah, ó pọ̀ o. Wọ́n sọ pé wọ́n sọ pé a fún yín ní 7 hours.
Ní ọjọ́ 7 oríṣiríṣi Àbí ẹgbẹ́ 1 hour within 1 hour, kí ló ti ẹ̀ ń ṣe wí 7 hours? Ẹjọ́ ti declare, ó ti declare nìyẹn. Ṣó kò ṣẹlẹ̀ ní ó yẹ ìgbélé wọlé ni wọn ló lè
Kò dẹ̀ sẹ́ tó mọ̀ bó ṣe wọ bẹ̀.
Bó ṣe wọ bẹ̀, àwọn yẹn ṣe wàá sọ sí pé ah, irú agbára wo lẹ fún lẹgbẹ́ sínú kíní pé kíní tẹ̀sí pé sí ó ló máa dá wàhálà lẹ̀. Bẹ́ẹ̀ni, so.
Now, ìbò Ọ̀ṣun ìkílẹ̀ lérò bó lè ṣẹlẹ̀?
Nǹkan tí mo kàn rí ni pé.
Torí Mr. Adémọ́lá Adélékè, ẹ̀gbọ́n ti ń jó, inú wọn dẹ̀ dùn pé àwọn ti pàpà gba ọ̀pá àṣẹ yìí. Àwọn kan ti ẹ̀rù pé njọ́ tí tribunal ti ní àwọn kọ́ ni wọ́n wọlé, àwọn kan rò pé jọ́ kejì náà wọ́n ti gbọ́ pa àṣẹ lẹ̀.
No, wọn ní kò.
Ṣé bí bẹ́ẹ̀ yẹn kọ́?
Bẹ́ẹ̀.
Àwọn arúgbó mi délé wọ́n ti.
Ó dìgbà tí case bá dé Supreme Court, because there is a right of appeal, constitutional right ni wọ́n nílò láti pé tó lé tó fi sọ pé ilé ẹjọ́ mi ò gbà.
Kò tẹ́ mi lọ́rùn.
Kò tẹ́ mi lọ́rùn pé mi ò gbà, kò tẹ́, ó lè lọ bẹ̀. So ó dẹ̀ ní court of appeal, ó tún lè dé Supreme Court. So gbogbo ìyá tẹ.
Ok, kóòtù bíi mẹ́ta.
Ẹ ló wà ó, kóòtù méjì ló sì wà ńlẹ̀, court of appeal àti Supreme Court. So ó di after Supreme Court kì í.
Kì í sáà pé jọ́ kejì jọ́ kejì náà ni gbogbo ẹ̀ ṣe.
Tẹ́ bá dẹ̀ wá rántí pé láyé ìtò kọjá náà, Adeleke ogbó ó jáwé olúborí ní tribunal.
Ok, ah, ẹdún ẹ rán mi létí.
Ẹ ó jáwé.
Ṣé pé Adeleke náà win ní tribunal gbà yẹn?
Ní ọdún 4 sẹ́yìn ẹ̀, ó win ní tribunal gbà yẹn tó ọdún 2 sẹ́yìn ọ̀kan.
Wọ́n wá dé appeal àti Supreme.
Ẹ dùbẹ̀ kò rí ó fìdí rẹmi bẹ́ẹ̀ ni.
Adeleke náà, òun náà win ní tribunal.
Bẹ́ẹ̀ ni, nígbà yẹn.
Ah, game yẹn ti ń fojú hàn.
So.
Ó túmọ̀ sí pé if care is not taken sí, ṣé kò ṣe tribunal wọ́n pò ìfọdún 4 báyìí?
Ẹ àwẹ.
Ṣé kò ṣe bí court of appeal àti Supreme wọ́n pa ni wọ́n pò ìtọ́dún 4 ó fi pé?
So ẹ yàn kí adájọ́ agbẹjọ́rò làwa aláìkẹ́ máa sọ pé báyìí bọ́tẹ ó ti lọ sí court of appeal, ẹ jẹ́ ká wọ́n sí court of appeal Aṣọ torí.
Ká máa retí. Àmọ́ kínní kan bẹ tí wọ́n lè máa ṣe. Ẹ wo ẹni tí ẹnìkan jẹ nìkan lówó, ó wá gbé lọ kóòtù. Ìgbọ́n wa dé kóòtù, wọ́n dẹ̀ adjourn case yẹn títí fún dídí bí ọdún 3. Kí ni máa fa kẹjọ ó pẹ́ náà?
Ẹ ó ní.
Àwọn àrùn tí ẹ bá ti débẹ̀ lónìí, kẹ́kẹ́ tí wàá dájọ́ kó kálukú ṣe máa lọ lé.
No, ó ní procedure, ó ní bí ẹjọ́ ṣe ń work nípò náà pé ó ní nǹkan tá à ń pè ní fair hearing. Wọ́n gbọ́dọ̀ jẹ́ kẹ́nìkan, wọ́n dẹ̀ gbọ́dọ̀ gbọ́ tẹni other, and there are so many other things tó máa ṣẹlẹ̀, wàá file ìwé, ṣe gbogbo ẹ̀. So ó ní nǹkan tá a máa sọ pé justice rush is justice crushed, even though àwọn pé justice delayed is justice denied, but ó gbọ́dọ̀, àyè gbọ́dọ̀ náà wà lẹ̀ láti pé kí wọ́n yé àjọ kó ní tàn ní pé ẹjọ́ máa ń pọ̀ ńgbà míì. So àwọn kan bẹ́ẹ̀, ẹjọ́ ń pọ̀ ẹ̀. So òun la ṣe máa ń sọ pé instead of pé ká máa lo court gbogbo ìgbà yẹn, ó ní nǹkan tá a máa ń pè ìjókòó bí ìjókòó ọ̀gbọ̀n ọ̀jọ̀gbọ́n la máa ń pè ní arbitration, pé ká máa explore nǹkan bí arbitration láti solve some of these issues.
Ok, pé kẹ́ ẹ má follow court gangan.
Gangan. Court gangan ní we call it arbitration process. Even though election matter gan sí àwọn wò pé in Nigeria pé ká kàn introduce ẹ, even though ẹ kàn ló pa Adeleke pé Oyètọ́lá jókòó. Ẹ wá gan kílẹ̀ kan ṣe gan yẹ kọmíṣánná mẹ́rin ilẹ̀ mú kọmíṣánná mẹ́rin ilẹ̀ jẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ fẹ́ràn Ọ̀ṣun ni ẹ jẹ́ lọ́jọ́ jẹ́ kí Oyèlékè jẹ́ kí Adeleke Jẹ́ kó ṣe mẹ́rin, tó bá di ọdún tó bọ̀ á jẹ́ kó kò ní lọ mọ́, á jẹ́ kí wọn náà lọ.
Òun náà jẹ́ kó tiẹ̀. Ó yẹ ẹ̀tọ́ bọ̀ òkè sáyẹ̀.
Ẹ tọwọ́ bọ̀ òwe kẹgbà bóyá nínú kọmíṣánná bíi 12 tó wà náà nínú lọ́sùn, ìwọ mú mẹ́fà wá, mú mẹ́fà wá, ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ ṣe
Ẹjọ́ bẹ̀rẹ̀ the same commissioner ẹjọ́ ní.
Ṣe bẹ́ẹ̀ fẹ́ serve ìlú yín ni.
Mú tiẹ̀ wá,
mú tiẹ̀ wá kẹ́kọ̀ọ́ wọ́ síbẹ̀. So gbogbo àwọn tá a ti ń wò sí.
Ṣùgbọ́n ok, tábà wá ní tó sọ pé ah, èmi ọ̀gbá o, màá ṣe kìíní kan ọ̀dà wẹ́ àwa àti try best wa.
So, bó bá Àwọn kan bẹ́ẹ̀ máa stop issue bó ba ọ̀pá bó ba òbú lẹ́sẹ̀ òṣèlú.
So under law náà lè máa gbé nìyẹn náà máa
Yeah, law accepted, but àwọn olóṣèlú bọ́yìí máa ń ronú. But we are still trying. Maybe it has not happened, but we are go àti ṣe láwọn criminal issues and all, even normally criminal matters.
Pé kán pe èèyàn méjì papọ̀ pé ìwọ ló
ìwọ láwọn ẹ pé o jẹ mí ló bí o gbọ́ lọ́wọ́ mi àbí nǹkan, jẹ́ ká jókòó ká sọ. Even though àwọn kọ̀ọ̀kan wà tẹ́ pé kò wà pẹ́, ó láwọn case ọ̀hún settle.
Tí wọ́n ń settle.
Ẹ̀ wọ́n tó bá téèyàn bá pààyàn, wọn lè settle ẹ̀.
Àbí wọ́n torí wọn lè replace ẹ̀ tó ti Ṣùgbọ́n ó jẹ mí lówó ẹ ṣé bí wọn náà ní mọ́tò méjì, ó ṣe gbẹ́ ẹyọkan fún kó gbé dání kọ́kọ́ ẹ̀ tiẹ̀ kọ́kọ́ balẹ̀ pé.
Ẹ wọ́n lóye tó ti kú ò ṣe ṣe ẹ̀ so. So àwọn kan bẹ́ẹ̀ la of course nǹkan tá we are looking at those things.
Ẹ̀yin yẹn wa, Barrister Tosin ọjà ọmọ àwọn láti ń gbà lára ẹ rí i pé explanation wọn yẹn, mo yọ àwọn kókó ọ̀rọ̀ méjì kan ní ọ̀rọ̀ yìí lẹ́ni tó jẹ́ pé ó yà mí lẹ́nu.
Ìkànnì ti Tinubu, ipe tí Yorùbá bá ní báyìí dandan báyìí tú láti ẹ̀yìn Yorùbá ẹ̀ dìbò fún Tinubu o, tí Yorùbá nìkan bá dìbò fún, kò lè pè Ó ti fẹ́.
Ó ti fẹ́ nìyẹn. Ẹ ó fẹ́ ṣé ó fi pé Yorùbá dìbò Tinubu, Hausa dìbò Hausa.
Máa ti bí dẹ̀mọ́ tó ń sọ, ó mọ̀ pé àwọn pọ̀.
Nǹkan táwọn dẹ̀ sọ títọ́ sọ nìyẹn.
Ètò ń fẹ́ gangan nìyẹn.
No, Nǹkan tó sọ gangan nìyẹn láti bẹ̀rẹ̀. So àwọn ẹ tó bá tẹ̀ fẹ́ràn Tinubu, ẹ kó máa ẹ má máa sọ pé kí Yorùbá dìbò Tinubu ni.
Ok, tó bá fẹ́ràn ẹ̀ pé rárá, gbogbo Nàìjíríà nìkan yóò dìbò.
Gbogbo Nàìjíríà ni kó dìbò fún Tinubu. Tinubu ni Tinubu. Ẹ má pé òun ló kàn bẹ́ẹ̀ pé Òun ló kújú.
Tinubu la fẹ́. Ló kójú òṣùwọ̀n.
Ó yẹ ká pé òun ló kúṣu ẹ ó máa pé òun ló kàn. Tó bá pé òun ló kàn wá, tó máa pé akílò míì tẹ bá rántí ṣe rí kíní ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ o, ṣe mọ̀ pé nígbà kan wà tí ìkan lára àwọn ìra àwọn state ní Nàìjíríà tó lọ fi logo wọn, tó lọ pé tó lọ kọ "Born to Rule" síṣẹ́ tí ẹ gbàgbé, tó di wàhálà gidi.
Born to Rule.
Bẹ́ẹ̀ni.
Bóyá Benue àbí kíní kan.
Ilé iṣẹ́ rẹ̀ pé Sokoto àbí wọ́n lọ kọ "Born to Rule" tó yẹ kó di wàhálà gidi.
àbí Sokoto kan, àwọn Ṣé wọ́n padà wá change kíní yẹn?
Wọ́n change ẹ̀ later.
Wọ́n change ẹ̀.
Wọ́n change ẹ̀, ó di wàhálà náà. So
Torí tí wọ́n bíi pace center lọ́yọ́ State, Center of Excellence Èkó.
so àwọn akọ̀tọ̀ "Born to Rule".
Bóyá Kano àbí kíní kankan
It's either Niger or It's either, no, it's either Niger or Sokoto.
bíi Kano.
I think it's Niger.
Àbí Benue kan.
Because mo pé bẹ́ẹ̀ Babangida ó yẹ pé it's either of the two sha, northern state.
Torí "Born to Rule" náà kọ.
Wọ́n dẹ̀ ó dẹ̀ di wàhálà tó yẹ pé láyé wọ́n ní kò yọ kúrò pé wọ́n ò lè bá bọ́ọ̀ máa sọ pé "Born to Rule". So irú ọ̀rọ̀ tá a gbogbo wa tí aṣíwájú wà láwọn tó wà fún sọ̀rọ̀ nígbà yẹn náà, nítorí wọ́n wà gba ayé àgbà ayé ìgbà nẹ̀ẹ́dẹ́kù, gbogbo ẹ̀ lọ́rọ̀ ẹ̀ jáde tó ń sọ pé no.
Pé kí ló ń jẹ́ "Born to Rule"?
Wọ́n máa pé "Born to Rule" tó wọ́n wá ìtàn yọ kúrò. So why tàbí màá tó yẹ pé so ọ̀rọ̀ yẹn kò ń
Wọ́n ní Kaduna State ni, yes, ìlú El-Rufai ni. Àwọn yẹn ti ń testify lórí ìlà, wọ́n ní Kaduna State ni.
Wọ́n pé "Born to Rule".
Aṣáàgbé kan náà, àwọn ilẹ̀ Haúsá yẹn ni.
Ilẹ̀ Haúsá ni tó sọ pé
"Born to Rule". Ah, ẹ̀yin kí lẹ mí pẹ̀lú "Born to Rule"?
Wọ́n gbé "Born to Rule", báwo máa pé "Born to Rule" ni? So ọ̀rọ̀ ti kọjá pé bí àwọn pé kó máa sọ pé bí we have to campaign on merit. Ta ló fẹ́, ta ló lè ṣe nǹkan tá à ń sọ yìí dáadáa, ta ni?
Ó lè fọ̀rọ̀ gbé ẹlòmíì ṣubú.
Ẹ fọ̀rọ̀ gbé owó sọ̀rọ̀, campaign on this thing. Kò ní wọ́n máa pé màá win yẹn. No, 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 no. Àwọn ẹ lọ ṣe rí bóyá ẹ wo Obama gbà tó campaign America gbà tó ẹ pé òun dúdú tó kọ́ di Ẹ rí àwọn ọ̀rọ̀ tó ń sọ, kò sọ pé bí a kò sọ̀rọ̀ nípa bí a kìíní, ó ń sọ àwọn nǹkan tó ti ṣe tipẹ́ pé the reasons that Americans should vote for him, that they should not look at the color of his skin, but they should look at the quality of his personality and what he can do to save America.
President.
So that these are the things so I expect. It's not pé no, wọ́n sọ báyìí pé dúdú ló kàn náà. Ṣé wọ́n sọ fún yín pé dúdú ló kàn gbà yẹn ni? Wọ́n ní dúdú ló kàn America. Wọ́n kò sọ pé àtìlẹ́yìn tó yẹ pé o, this man rose up to the rank. Obama was in so many places kó tó wá dípò di kinní náà. Ìgbà tó obìnrin yẹn fẹ́ di kinní kọ́, Clinton tó fẹ́ di president, ṣé wọ́n sọ pé obìnrin ló kàn? No, You have to bring somebody.
Ọ̀rọ̀ yìí ṣe yé mi. Èmi tí a rò pé àbí slang lásán náà fi sọ.
No, Àwọn ó ṣòbí bí àwọn tó ń darí wá ṣe kò ń ṣe ọ̀rọ̀ ìwọ̀n sọ̀rọ̀ Tinubu nìkan, gbogbo àwọn tó wà tó ń díje náà, some of them are kéèyàn tó lè lọ sí Kánò sọ pé ìbò Haúsá kọ́, Haúsá dìbò fún Haúsá, ó ṣò pé.
Àbí ó ti personalize kìíní yẹn sí ọ̀dọ̀ wọn lọ́hùn.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni pé ṣe rí àwọn olóṣèlú wa tó ń darí wa, ìgbà ìbò náà máa ń rántí pé Yorùbá ni ẹ́, Haúsá ni ẹ́,
Haúsá ni Ìgbò ni ẹ́. Ìgbà ìbò nìkan.
Ìgbà ìbò náà rántí ẹ̀.
Tó bá ti wọlé báyìí, wọ́n bá ti wọ́n lọ nìyẹn.
Ó ti ó ti parí, ó tó rántí pé ṣé wọ́n rántí pé Haúsá ń jìyà àbí Yorùbá ń jìyà àbí nǹkan
Wọn rántí gbà yẹn, àfi gba ìbò.
Ilẹ̀ Haúsá tá a sọ yìí, àlùmájìrì wà ilẹ̀ Haúsá tó yẹ kí wọ́n jẹ̀yà gidi, tó ń ṣe oúnjẹ, máa ń ṣe oúnjẹ lórí àtàn, ó wà ilẹ̀ Haúsá. Yes. So what Nigerians should be thinking about ní election yìí ni pé don't ever think pé bí ẹ tó bá ti ṣe ẹ tó bá ti sọ pé òun lọ dìbò torí ẹ tó bá lọ dìbò ẹlẹ́yàmẹ̀yà, ẹ ó ní pásítọ̀ kan tó tẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn ọjọ́ 3 ẹ̀, ó ní àdúrà ló fẹ́ gbà o. Ó ní tó bá ó ní bí ilé ayé tó bá dìbò fún náà, ilé ayé tí àtọmọ yà ṣe rí. Ó ní kẹ́hìnbọ̀dì sàmì ẹ̀ tó bá dìbò fún, pásítọ̀ ló sọ ọ́.
Olúwa rẹ̀ àwọn àgbẹ̀.
Ó ló fẹ́ gba àdúrà fún wọn ni o. Ó lẹ́ni tó bá fẹ́ dìbò yìí fún, ẹ tó bá dìbò yìí fún, ó ní bí ilé ayé ẹnìyẹn ṣe rí, bó ṣe máa rí, bó ṣe rí àti ti ọmọ ẹ̀, bó ṣe máa ní ẹni tó dìbò yẹn àtọmọ ẹ̀ ṣe máa rí. Ṣé ọ̀rọ̀ ó ládùúrà tẹ̀wé nìyẹn?
Olúwa rẹ̀ àwa tó lọ jókòó.
Wọ́n wá máa ronú.
Àwa rò dáadáa.
Ó tó bá lọ gba owó, so ṣé ìmọ̀ pé nǹkan tó kéèyàn lọ gba ₦1,000 kó lọ tẹ̀bù fún ọdún 4, ìyá ọdún 4 tó ní
₦1,000, èyí gbọ́dọ̀ 10 to the $1,000.
₦1,000.
Ṣé 1,000 kí ni dọ́là wo ni?
Iná mo sọ.
Èló yẹ kó fún ẹ kó tó máa affect ilé ayé ẹ, tó fẹ́ tó máa affect ìwọ ọmọ ọmọ ẹ àti ọmọ bójọ ọjọ́ ẹ̀rọ máa febi panú ẹ, tó bẹ tẹbi ebi tó tẹ bá pa ọjọ́ ẹ.
Mo fẹ́ decide lẹ́ni.
mo fẹ́ Decide lẹ́ni bí ilé ayé orílẹ̀-èdè ṣe máa lọ, because àwọn èèyàn mọ nǹkan tó ń pè ní ìbò táwọn sọ yìí, ilé ayé orílẹ̀-èdè ni. Òun ló dàbí ẹlẹ́dàá kó gbọ́dọ̀ kó gbé destiny ìlú léèyàn lọ́wọ́.
Torí pé ìbò ẹnìkọ̀ọ̀kan ó wà important.
Fẹ́ẹ́ ó ti lágbára jù, ó ní agbára gidi.
Bẹ́ẹ̀ ṣe ń tẹ yẹn.
Ìgbà that is the opportunity, ìgbà tó lè ìgbà that is the opportunity you have to punish your leader for not doing the right thing. That is the only time you have the opportunity. Torí tó bá débẹ̀ tó o lè súnmọ́ mọ́.
Láyé.
Pàṣẹ tó ń gbé ẹgbẹ́ sójà tó bolí.
Láyé.
Ọjọ́ yẹn
Ọjọ́ yẹn ó lè dí pẹ̀lú ẹ̀.
Ó ti di master, òwò ni master lọ́jọ́ yẹn.
Kí gbogbo yẹn wá rí bẹ́ẹ̀.
Òun ni.
Kí gbogbo èèyàn wá rí bẹ́ẹ̀.
Ọjọ́ yẹn ló di ìwọ ló jẹ́ ọ̀gá, òun wọ lọ̀gá ẹ̀. Because ìbò tiẹ̀ ni kò lè di gbé débẹ̀, ó ní ìdìbò àwọn èèyàn kò débẹ̀. So ọ̀rọ̀ tí Buhari sọ ṣẹ́rù pọ̀rọ̀ burúkú ni kẹ́bọ̀dì dìbò kó dìbò.
Abẹ́ ẹ̀gbọ́n tí Buhari ń sọ.
Dìbò fún ẹni ó tó bóyá kó ṣe rí ní democracy.
Candidate ẹ̀ dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́.
Ó ní kó dìbò fún ẹni tó mọ̀ kó lè ṣe dáadáa. Ọ̀rọ̀ ńlá ló sọ. Dìbò fún ẹni tí o rò pé ó lè ṣe, má dìbò torí ọ̀rọ̀ ńlá ló sọ, ọ̀rọ̀ àgbà ni.
Ọ̀rọ̀ ńlá ni. Ó dẹ̀ mọ́ tó ń sọ.
Ọ̀rọ̀ àgbà ló sọ.
Ṣe ẹ̀pẹ́ normally àwọn olóṣèlú ṣe máa ń campaign, ìtàn máa ń ṣe òkọjá pé wọ́n á kàn fà á, ẹ bá mi dìbò fún.
Òun ni, òun ló lè ṣe, òun ló
Ẹni tó lè ṣe ló wà lẹ́gbẹ̀ẹ́ mi.
Mo ló ní dìbò fún ẹnikẹ́ni tó bá mọ̀ kó lè ṣe, ẹni tó bá wù ẹ́. So tó bá tẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ Buhari, tá bá kó eléyìí ẹ̀kọ́ ọ̀rọ̀ tó mọ́pọlọ wá ni. Ọ̀rọ̀ tó mọ́pọlọ wá ni. So.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Gómìnà Ṣèyí Mákindé, PDP ni. Mo wá rí díẹ̀ lára nǹkan tí Àtìkù fi ní kí Yorùbá dìbò fún Yorùbá. Ẹ rí i pé ilẹ̀ Yorùbá ò fi gbọ́ ara favour Àtìkù. Ẹ rí i pé kò fi gbọ́ ara favour ẹ̀. A máa ń sọ̀rọ̀ Ọ̀ṣun, Ọ̀yọ́, gbogbo àwọn kì í ṣé kò ṣe pé nítorí tó fi sọ pé kí ẹ fi ní Yorùbá dìbò fún Yorùbá.
Ẹ ṣe mọ̀, ẹ mọ̀ pé Ṣèyí Mákindé wà nínú àwọn ẹgbẹ́ G5.
Ẹ yọ àwọn náà pè G5 yẹn.
Àwọn G5 làwọn tó yẹ pé after tí àwọn tí gómìnà Wike kó sẹ́yìn after tó fìdí rẹmi nínú Presidency nínú primary election PDP.
Ayò. president.
But ó wá ní nǹkan kan táwọn èèyàn gan wàá rò gan pé kí ló fa ọ̀rọ̀ yìí gan.
Tó fa G5.
Kí ló fa? No, ṣe rí ó ní ọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní pé ọ̀rọ̀ wọ́n ní kòkòrò tó ń jẹ̀fọ́.
Ìdí ẹ̀fọ́ ló wà. Ok, ẹ̀ ń béèrè pé n tó fa wàhálà Wike.
Ẹ mọ̀ bí problem ṣe bẹ̀rẹ̀. Ìgbà tí wọ́n PDP, ẹ pé PDP set up committee pé ah, South ló fẹ́ gbé lọ, tó ti agree gbogbo ẹ̀. Wọ́n á ṣe wá sọ, wọ́n ṣe meeting bọ́yẹ̀ ṣe meeting.
Pé Àtìkù sínú
Kò ìjọba sí ń bẹ̀, ẹ̀jẹ̀ ó ní bóyá ìṣẹ̀lẹ̀ ẹ̀jẹ̀ wa gbọ́.
Ah,
Wọ́n wá ṣe wá sọ̀rọ̀ yẹn, wọ́n wá ṣe meeting. Bàtà máa ṣe meeting, wọ́n á ní ok, wọ́n ní zoning committee pé wọ́n ti pé South náà máa zone sí o. Wọ́n á ní kán kí gbogbo èèyàn máa sọ̀rọ̀. The next thing, bí àwọn wá ní Àtúkù wá fi condition tiẹ̀ lẹ̀, ṣe pé ẹ̀yẹ̀ bẹ̀rẹ̀ àwọn condition pé ah, condition báyìí ló ní. Àtúkù wá pé ok, tó bá yẹ pé ẹ tẹ́ bá sọ pé ah, South lè fẹ́ Pé òun ò ní problem pé ṣùgbọ́n kan wo ní South, ta ni ò tí ì ṣe ní South?
South lè fẹ́ gbé sí. Tí o tí ì ṣe kí ni?
Tí ò tí ì ṣe orí, tí ò tí ì jẹ President ní South.
President.
Wọ́n dẹ̀ ní South, geopolitical zone mélòó wà? Mẹ́ta. South, we have South South, South East and South West. That's three. Ní South West, ṣe rántí pé a ti produce Ọbásanjọ́ South West, Yorùbá ní ilẹ̀ Yorùbá ní South West.
Ok, ìyẹn ti kúrò mẹ́.
Ó ti kúrò mẹ́. Ní South South ńkọ́? A ti produce Bayelsa.
Jonathan.
Jonathan.
Ah.
So ta ló wá kù? Ó kù South East, which means ilẹ̀ Ìgbò ló wá Kọjá kan gbé sí pé àṣebí sáyẹ sọ pé South ló lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ ẹ jẹ́ wo South, àwọn tó ti ṣeré South, South East ni, ẹ jẹ́ ká gbé lọ bẹ̀.
ló kù.
Bí Wike ṣe rí ó yarí nìyẹn.
Ibo dẹ̀ ni Wike belong sí?
South South ní Wike, ìbí Rivers South South ló bọ́ sí. South South ní Wike, South South.
Ta ló wá wà ní South East?
Ṣebí South East ní Obi ti wá. So kiri ti bọ̀ pé so ẹwọ tó rò ṣé olóṣèlú wọ́n máa show yín pé wọ́n pé tìyín náà ń jà fún, ṣùgbọ́n tara wọn ni. So ẹ wọ́n mọ̀ tó yẹ wọ́n
Ok, tó bá fẹ́ gbé lọ sí South East, èwo ló wá kọ́ Àtìkù?
No, ibi tó ti dàrú nìyẹn. Àtìkù ti mọ̀ pé ó ti mọ̀ pé Wike máa ó máa Ló mọ̀ pé Wike máa ná Obi ní tó bá gbé sí South, tó bá dà sílẹ̀ pé kó lọ sí South nìkan.
Ó Wike ò ní gbà.
Ó ti
Ọwọ́ àni tó bá rí bẹ́ẹ̀ kó náà yàgò kúkú dá sí i.
No, ẹ̀wọ̀n ẹ̀ ó ti
Gbogbo gbà yẹn, Òbí náà wà nínú wọn.
Òbí sì wà mẹ́, Òbí tí ń wo gbogbo ẹ̀ ń gbà yẹn, Òbí sì dúró ń wò wọ́n. Òbí wò pé ká máa wo ṣe tó pé South East náà gbé lọ, Òbí definitely.
Òbí ni.
Òbí ni bá gbọ́n Bá fún PDP ticket.
Yorùbá gba ticket PDP yẹn.
So Wike ti àwọn bọ̀ tí wọ́n mọ̀ pé tọ́ máa ní kí Wike àtòbí lọ ṣe tọ́ lọ kọ́ lọ sójú lórí field, Wike á nà Òbí. Ẹ Wike tó fi pé fojú Àtìkù rí ni. So ó wá ló gbàtọ́ pé tí Wike wà lọ pé òun ò gbà pé kọ́kọ́ sọ pé South nìkan, kọ́ máa sọ pé South.
Àtìkù wa lòun ò lè gbà.
Àtìkù wa lòun ò lè gbà pé kẹ́kẹ́ bọ̀dì ẹ ti gbọ́ gbọ́ gbogbo wọn máa lọ sórí field.
Ah, including òun tó ń sọ̀rọ̀.
Àpò wa lọ sórí field pé ó lójú Wike ti rò pé wàá nà Àtìkù torí àwọn Fáyọ̀ṣe gbogbo wọn tó ń support ẹ̀ ń bá yẹn, tó ń fún national pé báwo ni wọ́n ti bá gbogbo wọn sọ̀rọ̀, wọ́n wá òun wá rò pé gba ẹ̀.
National, ok, tó bá rí bẹ́ẹ̀ yẹn, Àtìkù ní South East ló ń fọwọ́ sí. Wike wá láti South South.
Ṣe pé Àtìkù, ṣe pé Òbí ẹ̀wọ̀n kò ní òun ní running mate Àtìkù tẹ́lẹ̀.
Ẹ̀yẹn.
Peter Obi ló ràn pẹ̀lú Àtìkù tẹ́lẹ̀ nípa lọ́dún 4 tó kọjá. Òun ní running mate ẹ̀. So bàtí Obi wa ti gbọ́ pé kán lọ tú Obi kan kúrò lọ́dọ̀ wọn ni, òun ló bínú lọ sí Labour.
Àfíyá Obi o ló bá tún lọ pull crowd jẹ mẹ́.
Ló wá dọ̀ràn gbogbo ọ̀rọ̀ ẹ bọ́ọ̀rọ̀ tí kìíní sọ ni, tí APC sọ ni, wọ́n lọ́rọ̀ Obi dàbí ọ̀rọ̀ Andrew Liba sọ̀tì ni, pé kò yé wọn bóyá rí, ó kàn yẹ ní ó kàn dáwọ́ wá dáwọ́ kan rú.
Àmọ́ níbi táwa ń lọ yẹn, ṣé lóòótọ́ ni pé possible tó ra tó ń rí pé àwọn permutation kan tó ń wá pé possibility wà kóbi tó lọ merge pẹ̀lú Àtìkù later towards the end?
Kò ẹbẹ́ mi ṣe ń wọ̀rọ̀ bó ṣe ń lọ ìgàn báyìí, Obi is a leading candidate. Is a leading. Ṣe mo ẹ jẹ́ àwò ọ̀rẹ́ láti bẹ̀rẹ̀ ṣe pé wọ́n sọ ẹ Obi ò ní ṣọ́ṣọ́ o. Obi ò ní Bọ́ ìbẹ̀rẹ̀ nìyẹn láì mọ bó ṣe kò yé ẹ bọ́ ìbẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni tá à ń gbọ́ nìyẹn. Àfi wúrúwúrú wúrúwúrú ìṣàkóso wọn lẹ́sẹ̀ ni.
Àkọsí àrírò kan ṣe àjáde àwọn ibi tó ti wá. Obi dẹ̀ wá, ó ní pé ẹ gbàgbé ṣọ́ṣọ́, pé ṣọ́ṣọ́ orí burúkú, ṣọ́ṣọ́ olè, ṣọ́ṣọ́ tó fi ń pín owó òun ní ṣọ́ṣọ́ tẹ́ ẹ sọ̀rọ̀ yẹn, à ló ṣọ́ṣọ́ yẹn mọ́, ṣọ́ṣọ́ àwọn èèyàn Nàìjíríà la fẹ́ lò sí i. So permutation tó ṣẹlẹ̀ pé bí Obi ṣe tó máa wà Labour Party, kò sẹ́ni tó mọ Labour Party.
Kò sí.
Ṣebí party mi wà.
Obi ló boost ẹ̀.
Obi ni gbogbo èèyàn mọ̀. So the way tó bí fi jáde, the case gbogbo nǹkan fi ń lọ, obviously ẹ tó bá ẹ ṣe rí ẹni tó bá underestimate Obi election yìí, he is doing it at his own risk. Yes, because so many things can happen in this election. People are there, oh, there's a ó làwọn yẹn tó ṣe ń pariwo pé ah, ọ̀rọ̀ tí tọ́ba wà, àwọn ọ̀rọ̀ sáṣíwájú kan máa ń sọ ńgbà mí òun election is a revolution against who? Ṣebí party yìí ló wà ń bẹ̀, ó tún ọgbẹ́ ṣé yóò fẹ́ máa lu rẹ̀ ni revolution bí kéèyàn sọ pé ó ti Ó lè lura ẹ̀ náà, sọ pé kì í so ó revolution wo ló sọ̀rọ̀ nípa ẹ̀?
Olúwa lè lura ẹ̀.
So àwọn òun náà sọ pé ó ní Obi is not a party, it's a movement. It's a movement of the àwọn èèyàn sọ pé ó sọ pé ó ti tó àgbàmọ́ afẹ́, we want to do things in a different way. And tẹ bá wo bí nǹkan ṣe ṣẹlẹ̀, ṣebí tẹ bá rántí, wọ́n wá sọ́ngbà yẹn, wọ́n ní òkè pé Obi ò ní, wọ́n ní kò ní structure. Gbàtọ́ wá ní pé èrò ti jáde ní àwọn òpè, àwọn wá tó wá ṣe ìjẹ̀, wọ́n ní Obi is not popular in the north. Gbàtọ́ tó yẹ ní eré lòdù náà, yóò sọ pé ah, ọ̀rọ̀ yìí wà, ẹ wo èrò Kaduna, ẹ wo èrò ní Kaduna, èrò bẹ́ẹ̀ ló ṣe pọ̀, ẹ wo èrò Kánò gbóná ti jáde.
Ẹ̀dúró náà.
Àrẹ ní kò tún ní àwọn ilẹ̀ Haúsá kan ti ń pe Obi tẹ́rẹ̀, Obi Haúsá ti ń kọ Obi tẹ́rẹ̀ ń te. So Báwo náà ṣe mọ̀ kọ́?
Báwo náà ṣe mọ̀ ọ́ kọ́?
Gbogbo kí ni wà nínú wàyí wa mọ̀ pé what we have seen is that the young people have suddenly realized that the destiny of Nigeria lies in their hand, because it is their vote that determines who rules the country, the young people. So for me, I'm a candidate for Nigerians. I don't care who is winning the election. My candidate is the Nigerian state.
Not for any party.
For how can we have a new Nigeria? So that is just the point.
Ẹ̀yìn ṣé, but bí kíní ṣe lọ yìí, tábà ní ká lọ dìbò ilé ẹ̀kọ́ kan, àwọn èèyàn máa sọ pé Tinubu ọ̀fẹ́ na oníkálukú wọn pa, because tí mò ń gbọ́, tá à ń gbọ́ káàkiri gẹ́gẹ́ bí oníròyìn ni pé tábà ní Àtìkù, Òbí, Tinubu kan lọ dìbò, wọ́n ní à Tinubu á sì ó máa fẹ́ ní 65% gbogbo tí gbogbo wọn máa níyẹn. Ṣùgbọ́n wá láwọn èèyàn rí i pé tẹ́ bá fẹ́ na Tinubu o, àfi kí possibility kó bí kó step down fọ́gá ẹ̀ padà, kó wá da èrò Labour kó dà fún PDP. Wọ́n ní bóyá kẹta fi lè na Tinubu pé bóyá Labour sì lè padà.
Kí Kì í ṣe èrò PDP ló support Obi, kì í ṣe àwọn èèyàn tó kò ń ṣe èrò Labour ló support ẹ rí ọ̀rọ̀ Obi ni.
Nigerian politician mélòó ló ti kúrò PDP tó sọ pé òun lọ bá Obi? Kò síṣẹ́ àwọn àfàwọn tó sá kúrò ní PDP tó sá lọ tó àfàwọn tó sá
APC, APC to PDP, PDP to APC.
Wọ́n ẹ̀ lè rí ẹ Obi, àwọn tó tẹ̀lé Obi, ẹ̀ rí wọn ni. They are not the real traditional politicians. They are the young people. Pé Obi's movement is an offshoot of the EndSARS. EndSARS movement ló dín lọ gbàtọ́ ṣe gbà after EndSARS, wọ́n ní ẹ wọ́n bẹ̀ sí àwọn ẹ̀pù yẹn, wọ́n ní wọ́n fẹ́ change ìjọba gbà yẹn. Ṣé bá rántí ọ̀rọ̀ yìí o, ṣe pé ọ̀rọ̀ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ Ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú EndSARS, wọ́n tó pẹ́ wọ́n á ní kì í ṣe EndSARS but wọ́n ní end bad governance ni.
Lásìkò EndSARS. Ẹ bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe yòòyìn mọ́ yẹn.
Wọ́n ní wọ́n sọ pé Buhari must go. Ọwọ́ adáwọ̀ lò tẹ́lẹ̀ bá láì bàbá yẹn sọ fún mi pé if you want to change the government, go and join a political party and bring your candidate. Oh no, oh, so it's like they have been given a direction to go and they all left. Okay, let's come back to no òun lọ̀rọ̀ bí ṣe jáde now. So it's not about ṣẹ́rí, this election is going to mean, it means a lot to Nigeria, but my fear now is that with this election, with the insecurity prevailing the country,
Ṣé election yẹn máa
I have a lot of reservation pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, because ẹ̀ wọ́n yẹn pààyàn lẹ̀ Ibo náà, wọ́n kàn máa yìnbọn pààyàn, and up to now you don't even want unknown gunmen.
Unknown ni o.
Unknown, ẹ̀ kò mọ àwọn ẹ̀wọ̀n dẹ̀ pààyàn. Ẹ wo bí Imo State, ẹ wo, look at Anambra, look at, ẹ wọ́n ipa ọkọ woman yẹn, Okonjo Iweala, ẹ wo ọkọ this woman Akinyele, Dr. Akinyele, wọ́n ipa wáyé dànù. No, this, so there's a lot of there's a lot of
But ṣé ó possible pé political party méjì wọ́n lè padà merge padà kó tó di pé ọdọọjọ́ election?
Well, there's not about at this point they can reach a consensus láàrin ara wọn. All they will just do is wọn ní láti èèyàn kàn máa ó kàn máa give directive pé ẹ lọ dìbò mi fún
ẹni báyìí, ó tán.
Nǹkan yẹn pé bí abóyá wọn lè bí a kíní lè change sí kan nù, wọn lè yọra wọn mọ́. No, it has gotten to that. Wọn lè sọ no more substitution or gbogbo wọn is closed, nobody can substitute for anybody again.
Tó ẹ̀yin yẹn wa, àdúpẹ́ lọ́wọ́ yín o. Current affairs òun náà láti mú wa fún yín láti QH Radio tá a wà ní Ghana. Barrister Tosin Ọjà Ọmọ, mo sọ fún yín pé agbẹjọ́rò ni wọ́n, bọ́n ṣe ń gbẹjọ́rò ní Ghana bí òun náà tó ń gbẹjọ́rò Nàìjíríà. Ẹ rí i pé ọ̀rọ̀ pọ̀ tá a ti rí wò. Tó ẹ̀yin yẹn wa, a jẹ́ pé bó bá ṣe ń lọ, ẹjẹ́ àtúmọ̀ tẹ̀lé, ẹjẹ́ àfojúsọ́nà ọ̀rọ̀ Nàìjíríà, bó ṣe ń lọ náà ló ń kálukú ń tẹ̀lé. Tó barrister, ẹ̀ dágbére fáwọn èèyàn kẹ́ kí wọn kẹ́ ẹ̀ advice wọn lórí election tó ń bọ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa tán ti tán listen sí gbogbo bá a ṣe fọ̀rọ̀ jomi tọrọ látàárọ̀. Èyí tẹ́ fi ń gbọ́ wa ò ní di ojú tẹ́ fi ń wò wá náà ò ní fọ́.
Àmín.
Nípa ìdìbò tó ń bọ̀ yìí o, nǹkan tí mo fẹ́ sọ ká sọ ni pé tí mo fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká wo kò sí bí àjò ṣe lè dùdùdùdù kó dàbí ilé ilé. So bá a ṣe máa ṣe tó yẹ pé a máa gbogbo àwọn tó ń ṣe òṣèlú jẹgúdújẹrá ní Nàìjíríà, bá a máa lé wọn lọ pẹ̀lú ìbò wa ni o.
Pẹ̀lú ìbò.
Pẹ̀lú ìbò wa. Bàbá yẹ ká pé ẹ má dẹ̀ jẹ́ ká dìbò ẹlẹ́yàmẹ̀yà. Kì í ṣe ìbò àti gbogbo wọn ti kọjá. Wàhálà tí Nàìjíríà ní kò mọ ẹ̀yà kan. So bá a ṣe máa ṣe pé wọ́n sì insecurity ò mọ ẹ̀yà kan.
Kò mẹ̀yà kan.
Bí kò Ìgbà tó kóyàn nínú train ní Kano àbí Kaduna, wọ́n gbọ́ ṣe gbé Yorùbá náà, gbá Haúsá náà, gbé Ìgbò.
Wọn ní bẹ́ẹ̀ pé tribe ni wọ́n.
Wọn ní mọ̀ pé Tribe yẹn. So ẹ jọ ẹ jẹ́ ká ìbò yìí, ẹ má yẹ kí anybody fún wa lówó láti gba ọ pé kó lọ dìbò. Téèyàn bá fún wa lówó, bá fún owó fún ẹ, kó tutọ́ sí lójú, kó tó bọ́ agbára. That's the only ìbò yìí nìkan ní opportunity tó ní láti ẹ̀ ti sọ pé nǹkan tẹ̀ ń ṣe yìí ó ti tó.
Ìbò yẹn nìkan l'opportunity tó ní.
So ẹ jọ, ẹ jẹ́ ká dìbò pẹ̀lú conscience wa and not because of monetary consideration whatsoever, or pé èèyàn kan jẹ́ Yorùbá, èèyàn kan jẹ́ Igbo, èèyàn kan jẹ́ Hausa. No, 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 no. We should vote for the right person going by the antecedent of the person, nǹkan tó ènìyàn ti ṣe sẹ́yìn àti bó a ṣe believe pólè ẹ̀ńtàmọ̀ pólè ṣe. Mo dúpẹ́, ẹ ṣé gan.
Tó ẹ̀yin yẹn wa, ẹ ṣé gan ni o. Àtúpàdé yín. Quadri Hamzat onókò mi, ẹ ṣé o. Barrister Tosin Ọjà Ọmọ, àwọn láti gbà lálejò, ẹ ṣé o.
Ahaha. Ó tún ti ṣẹlẹ̀ pẹ̀lú P5 crew nìyẹn. Yes sir. Lálélélé lálé. Let's go, let's go. Ah. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wá pátápátá sórí ètò lọ́jọ́.